Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Abiyamọ ee. Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni. Ọlọ́mọ láṣọ tọ́wọ́n nígbà tó tán. Kó má bá fi kábàámọ̀ bọ́nú tó bá dọ́jọ́ alẹ́. Sọ́mọ rẹ̀ kó lè fún ọ nísinmi. Ọmọ tá ò tán máa ń pani lẹ́kún o. Máa fọmọ mi dá mi lóró Ọlọ́run. Fún mi tán, má jẹ́ jẹ̀bi lórí ọmọ. Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni. Ọlọ́mọ láṣọ tọ́wọ́n nígbà tó tán. Kó má bá fi kábàámọ̀ bọ́nú tó bá dọ́jọ́ alẹ́.
Dr. Martins, this is becoming unbearable. Báwo ni nǹkan kan ṣe máa máa ṣọmọ over 24 years tí ò dẹ̀ filẹ̀? Àìsàn yìí ó ti sọmọ mi dèrò ẹ̀yìn. Gbogbo ìgbà tó bá lẹ́ exam ló máa ní attack. In fact, mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, twin brother ẹ̀ ó ti wà ní 400 level, òun sì wà ní 200 level. Mi máa mọ ẹ̀ṣẹ̀ gan tí mo tiẹ̀ wá ṣe àìsàn yìí tí ò lè ṣàánú mi kó tiẹ̀ bá mi fọ́mọ yìí lẹ̀. Tó bá jẹ́ tówó ni, mo ti náwó, mo ti talé, mo ti ta shares, kò sí nǹkan tí àìsàn yìí ká mọ́ mi lọ́wọ́ tí mi ìjúlẹ̀ fún, but kò ní solution.
Solution ti wà, Mr. Martin.
Sir.
Mo fẹ́ kẹ́ fọkàn ara yín balẹ̀. Ṣé rí, tí Kẹ́hìndé bá ti lè follow gbogbo procedure tá a lálẹ́ fún, mo believe pé everything máa wà alright. Kẹ́yìn náà dẹ́ gbìyànjú kẹ́ ẹ bá wa máa monitor ẹ̀. Ṣé rí, number one, ẹ máa ní láti bá sọ̀rọ̀ dáadáa pé anything ariwo àbí wọ́n pariwo níbì kan, kó yàgò fún totally. Bẹ́ẹ̀ni, àbí wọ́n ń jà, àbó nǹkan nínú bí tó fẹ́ máa jà, anything like fight, kó avoid it totally. Ṣe wá rí èyí tó jẹ́ olórí ẹ̀ tó jẹ́ lẹ́ẹ̀kẹta táwa dókítà gan fi ń ṣeré, òun ni pé kó wá máa lo medication ẹ̀ time to time. Tó bá ti ń lò bá ṣe kọ́ fún un, mo believe pé everything máa wà alright. Kẹ́yìn náà wá gbìyànjú kẹ́ nígbàgbọ́.
Faith 13 ní over 24 years. Well, máa wà faithful náà ni.
Abiyamọ ee.
Ìgbà tí màá yín lọ sí Canada, èmi ni mo ra ticket. Wọ́n promise mi pé táwọn bá ti ń bọ̀ láti Canada, wọ́n máa bá mú perfume bọ̀. Àlọ́ ni mo rí, wàláì mi ò rà bọ̀ Canada.
Ìyẹn ò dùn, ìyẹn ni wọ́n rí tó ń sọ. The last time tó lọ sí America, ó mọ̀ pátá ń pack ẹrù dájú tí tán tá à ń tún nǹkan tó ń ra bọ̀. There's this particular wristwatch tí mo rí o, and very very lovely, as in when I say lovely, o mọ nǹkan tí mo mean. Daddy, give me this wristwatch now. I was like, ah, ẹ jẹ́ kí n kàn rock for a day, kó má dà kí àmúra nǹkan mi ò lò. Tí má dẹ̀ ti bọ́lẹ̀ lọ́jọ́ yẹn bá, ìwọ ni màá mú fún. Láti ìgbà yẹn títí di ìsìn, alọ́láwé àràbọ̀.
Mo ti ń suspect man yìí. Ṣé o rántí pé ńgbà tán lọ sí Italy, wọ́n ní ẹ̀yin twins o, má bá yín ra bàtà tó bọ́ o. Ṣé o rí bàtà?
Bàtà kọ́ bàtà ni. Wọ́n ti ẹ dúró, ẹ dúró, ó ti ń jọra wọn o. Daddy, ṣé kò ṣe nǹkan tí mò ń rò ṣá?
Mo ti ń suspect daddy.
Ẹ káàsán sá.
Ah, ẹ káàsán o.
Ẹ sà. Mo fẹ́ rí yín ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa bọ̀. Ẹ wo, ẹ bá mi kọjá sí yàrá yín. Èmi nìkan kọ́ ló bí ìbejì táwọn.
Daddy, daddy, ó má jẹ́ nǹkan tí mò ń rò ó. Ẹ̀yin ẹ fẹ́ ńlá. Mi ì tẹ̀ ní jẹ́ kí ẹ rí wọn náírà ní fóbìnrin.
Kí ló ṣẹlẹ̀?
Kẹ́hìn, kí ló dé? Fi máa ilẹ̀kùn ní.
Kò tí ì máa yí ẹ.
Ẹ̀yin náà ó ti yé mi.
Kò tí ì máa yí ẹ.
Jẹ́ kí máa yìí ní girlfriend.
Girlfriend kan bọ́lá.
Ẹ ní access sí private life mi o.
Àlàyé.
My life is private to me.
Àlàyé, kò síbi tó gbà, kò síbi tó lọ. Ọlọ́run.
Ẹ jẹ́ kọjá sí yàrá yín.
Ẹ sà, nípa òkú bàbá mi tí mo fẹ́ ṣe ni. Ẹ sì mọ̀ wípé Ọlọ́run dá ọlẹ́rẹ́ mi gùn nínú ẹbí wa. Èmi sì ní Dáúdù nínú ẹbí wa. Àwọn ẹbí a ti fikùn lukùn, a ti foríkorí, a fẹ́ pa màálù márùn-ún. Màálù mẹ́rin sì ti wà nílé ọ̀gá.
Mẹ́rin?
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ẹ ti ṣòkú.
Ẹ wọ́n wá ẹyọ kan tó kù, èmi mo wá ní kí n ṣàyè bẹ̀. Mo fi wá rí yín pé tẹ́ bá ti lè yá mi lówó, yín máa san, ẹ máa yọ ní owó oṣù mi díẹ̀ díẹ̀ níparí oṣù. Mo wá rí yín fún ọ̀gá.
Ẹ tiẹ̀ ti try, ẹ ti ní màálù mẹ́rin. But mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe jẹ́ Dáúdù lágboolé yín lọ́hùn, lẹ jẹ́ Dáúdù bí náà.
Ìyẹn èmi náà.
Bẹ́ẹ̀ ni, Ẹ ti ń bá mi ṣiṣẹ́ ni.
ẹ ṣé ọ̀gá. Ẹ ṣé ọ̀gá, ẹ ṣé.
Mi wá lè yá yín lówó.
Ah, kí lẹ̀ṣẹ̀ mi ọ̀gá?
Ẹ fọkàn balẹ̀, ẹ ṣẹ̀ mí. But instead tí màá fi yá yín lówó, màá fún yín lówó ni.
Ẹ fún mi ọ̀gá, ẹ ṣé ọ̀gá.
Màá fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Owó tẹ́ ẹ need láti fi ra màálù, láti fi ṣòkú yẹn, máa fún yín. Kẹ́ tó kúrò bí sìn, I give you 200,000 naira.
Ọ̀gá, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
So màá dẹ̀ ní kó bá mi ṣe ìtókù fún yín. Ẹ ra màálù.
Ah, ẹ ṣeun sà, ẹ ṣé.
Ẹ pè léré.
Ah, ẹ ṣeun sà.
Ẹ ra ọtí. Tó bá tún kù síbi, ẹ jẹ́ kí n mọ̀.
Mo gbọ́, mo gbọ́. Ọ̀gá, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run fi láti lọ tí yín náà sí. Àdúrà yín ó gbà o.
Olúwa ló ṣe.
Ẹ ṣé ọ̀gá.
Ẹ̀yin lẹ ṣe jù. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Ẹ Táyé, Kẹ́hìndé, ẹ jẹ́ á parí debate wa o.
Ẹ kú kalẹ̀ sà.
Mr. Taju.
Àwa ni sà.
Mr. Taju.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé kò sí nǹkan kan?
Ẹ ṣe rí kọ́lọ́ ń gbà wá lọ́wọ́ ẹni tó ń sọ ni téèyàn ò sọ ni. Ẹ mi mọ̀ bí mo ṣe lost ATM mi. Ká tó wí ká tó fọ̀, láàrin ìṣẹ́jú tí mi gbogbo tó wà lákàntì àfi láì. Iṣẹ́ ò dẹ̀ jẹ́ ráyè lọ sí bank láti lọ complain. Àmọ́ àwọn ọmọ yìí ní school wọn, wọ́n ń béèrè owó school. Kọ́dà mo ṣe bá tíṣà wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí ni pé ẹ ní sùúrù, nǹkan tó ṣẹlẹ̀ ni. Mo wá nídìí bíi 150,000 ní sà. So ẹ kàn máa yọ nínú owó oṣù mi bíi díẹ̀ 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 tó máa fi complete sà. Òun ni mo wá rí yín fún. Ṣé mọ̀ pé ẹ̀yin náà sọ pé education is the best for the legacy. Òun ni mo ṣe.
Mr. Taju.
Ẹ ṣeun gan sà.
Mr. Taju.
Thank for the understanding, sir.
Ó tó ọdún mélòó tó ti ń bá mi ṣiṣẹ́ pọ̀ sí?
Ah, tabaníkà ó ti lọ bí ọdún bíi mélòó kan. Àkìsà kò sí ọdún kan kì í ó sà ti ń
Mo mọ reason mo bẹ̀rẹ̀ question yẹn lọ́wọ́ ẹ̀.
Yes, sir.
Kó lè mọ̀ pé àjọ mọ́ra wa ni. Bó o ṣe mọ̀ mí, lèmi náà try láti mọ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni, inú mi dùn pẹ́ mọ̀ mí sà. Ẹ ṣeun gan sà.
Mo rò pé last week ni mo sì sanwó new term àwọn ọmọ ẹ ní school. Yes.
Ẹ ṣe, ok. Ṣe àwọn ọmọ tèmi àbí àwọn ọmọ tọ̀dọ̀ yín sà?
Àwọn ọmọ tiẹ̀.
Owó school àwọn.
Ṣé ìyàwó ẹ̀ ò sọ fún ẹ ni?
N tí mo sú mi pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin rẹ̀. Ọ̀gá yìí tí ẹ̀yin ọmọ ni o, ẹ̀yin náà ẹ máa wo obìnrin. Ìgbà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, kò sọ fún mi o. Òun ní tí wọ́n ń dà mí láàmú pé owó school àwọn ọmọ o, wọ́n dà àwọn ọmọ láàmú o, wọ́n máa ní wọ́n ti lé àwọn ọmọ wálé o, gbogbo àwọn ọmọ yòókù ti lọ o. Ẹ máa wo, ẹ imagine. Ẹ imagine.
Mo dẹ̀ rò pé òun délé, wọ́n ń dáná oúnjẹ fún ẹ. Ìyẹn yẹ kó yé ẹ wípé mo tún ti supply oúnjẹ sílé yín bí mo ṣe máa ń ṣe.
Ah, mi mọ̀ pé ẹ̀yin gan lẹ gbóúnjẹ wálé. Èmi rò pé àwọn ìjọba fún wa ń sọ fẹ́ ní àná.
Tájù.
Ok, ok. Ah, Oúnjẹ àti oúnjẹ náà.
Ó mọ nǹkan ló ṣẹlẹ̀.
Yeah.
Àjọwà náà ni.
Àjọlẹ̀pọ̀ náà.
Àjọlẹ̀pọ̀ náà ni. So màá ní kán bá mi fún ẹ ní 10,000. Kó kàn fi sort ara ẹ fún àwọn nǹkan tó bá fẹ́ ṣe.
Ẹ yes sir, mo nídìí owó fún àwọn nǹkan kan ni. Àwọn kan ni ẹ ó ah, ilẹ̀ ti mọ́ bólóró, ilẹ̀ ti mọ́ bólóró. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ máa ṣe model fáwọn kan tí wọ́n ń taṣọ. Mo wá nídìí owó form. Ẹ mo broke, mo wá nídìí owó ni mo ṣe.
Don't worry. Àwọn model tó fẹ́, àwọn model company tó fẹ́ máa model fún yẹn ní kán send account number wọn sí mi àtorúkọ company wọn, but èmi á fún ẹ 10,000, kó kàn fi enjoy ara ẹ.
150 ni mo kiri sá.
Fi gbàgbọ́ gba 10,000 yẹn. Ọlọ́run tó ṣe 10,000, ó lè ṣe 200.
Ìrètí pípẹ́ máa ń dọkàn láàmú ni mi ṣe rò pé 150, 10,000 gbígbà tó jìnnà síra wọn ni mo ṣe rò bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́ Tájù.
Àwa ni ẹ sà.
Ẹ padà sẹ́nu gate sir.
Ok sir. Ok.
Thank you.
Ẹ ìgbà wà ẹ ok, ẹ má wọlé sà.
Alomọ ọ̀pá ẹ̀yìn tó tún fẹ́ lọ fi mu nìyẹn o.
Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ.
Kesh, kí ló tún wá sọ pé kò yẹ nu nǹkan tó ṣàlàyé?
Bí wọ́n ṣe sọ pé Odùduwà tẹ́wọ̀n rọ̀ láti Mecca and comparing with the fact that Mecca is not in the sky.
Kò yẹ kí yẹn jẹ́ issue for because it's just a myth, okay? Actually, there is more to it. Ó kò jẹ́ pé àwọn lecturers wa yẹn, wọ́n máa wà too lazy láti conduct research. Wọ́n ní sá, ah, oh baby, má bínú, girlfriend mi ló ń bọ̀ yìí.
Ọ̀rẹ́ mi,
Oh baby.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Oh baby, ah, how are you?
I'm fine, thank you.
Jọba mi tán.
Kí ló ṣẹlẹ̀? Stop it, jọ̀ọ́.
360. Mo lè wá lọ tẹ́rù nílẹ̀ tẹ́ kọ̀ọ̀rọ̀ jù báyìí.
Mo fẹ́ lọ, mo wá rí Kenny.
Wá rí Kenny. Ò ń dédé wá rí Kenny. Á láti jẹ́ pé o wá rí Kenny torí pé o fẹ́ fi ẹjọ́ Táíwò sùn ni. Because àtìgbà tó ti gbà ẹ́ mọ́ mi lọ́wọ́ báyìí, à ń rójú ẹ̀ ńlẹ̀. À ń rí ẹ̀ ńlẹ̀, ẹ̀ta rí ẹ lé nísìn. Kí ló ṣẹlẹ̀? Ah! Wo ikó kìíní Táíwò mi síta.
Àbí?
Kò dáa.
For my baby alone. Oh, I miss you. I miss you.
I miss you too. Kí ló ṣẹlẹ̀?
Ah, just dey o, just dey. Ah, Táíwò. Not getting very well.
Her pulse is stable. But àgbà tó dé school clinic, kí làwọn oògùn tí wọ́n ti administer?
Àwọn nurses lọ́kọ̀ wá check ẹ̀, wọ́n dẹ̀ wò ni, wọ́n dẹ̀ padà bọ̀ síta, wọ́n tẹ̀ ń béèrè kí ló ṣe, kí ló kọ́ wọn dá mi lọ́kọ̀.
No report at all.
Ẹ bọ̀ doctor, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital títí yín since ẹ pé ẹ ti dé lọ.
Ah, no, that's unprofessional. A kò lè gbé báyìí. Màá ní láti rí doctor wọn kí n béèrè condition ẹ̀, bóyá wọ́n ti lò nǹkan fún gọ́kẹ́ má mọ̀ kẹ́yìn tó wọlé, so tó bá ti explain fún mi, then we can move out.
Oh, okay, sir.
So let me see the doctor.
All right, sir.
Ṣé kí n lọ rí àbí wà tẹ̀lé mi ká jọ rí wọn?
Ẹ jẹ́ kí mi dó ti kejì.
All right, no problem.
So doctor, I'm sorry, mo mọ̀ pé busy, èmi náà ráwọn èèyàn lókè tẹ̀ ń dá lóhùn. Ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ sọ fún yín, ó wà very very important.
Mo lè sáré spare 1 minute tí ó bá ní pẹ́.
Ẹ ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé embassy need gbogbo medical document ọmọ mi tó máa review gbogbo medical status ẹ̀. Ẹ bá mi ṣe gbogbo every test, àtàwọn tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ àtàwọn tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ kò fún mi. Mo fẹ́ kó lọ embassy, mo fẹ́ fly ọmọ mi out fún treatment.
Ẹ má bínú sá, ṣé lórí ọ̀rọ̀ Kẹ́hìndé náà ni?
Ó ní wọ́n ní tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tọ́ lẹ́ẹ̀kan náà, mi lè máa wò ó.
But sir, with my years of experience as a professional doctor, Ṣé rí, lórí ọ̀rọ̀ Kẹ́hìndé, gbogbo treatment tá a ti ṣe yẹn, tí ẹ bá gbé travel out, kò sí nǹkan míì tó lè ṣe lẹ́yìn tá a ti ṣe, àfi tí bá fẹ́ tán yìí nìkan ni. And ṣé rí, tó bá jẹ́ pé ẹ decide láti gbé travel out fún shopping, or bóyá ẹ wò pé kẹ́ ẹ gbé travel out fún vacation, I will not go against that. That is very good. But tó bá jẹ́ fún medical attention, kí n má purọ́ tán yìí, is more like a waste of money. Ẹ ṣe tí mo lè máa parọ́ fún.
Waste of money.
Yes, sir.
So, kí la fẹ́ ṣe?
Ṣé ẹ ní bínú fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí?
Mi bínú, mo ní problem, mi lè bínú.
Because mo believe pé number one, àgbàlagbà ni, and ẹ tún wá jẹ́ ọmọ Yorùbá. Torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò lọ pẹ̀lú line mi, kò ń ṣe inú room ilé ẹ̀kọ́ tí máa gbọ́. But àṣà àgbàlagbà tó tún wá jẹ́ ọmọ Yorùbá, màá gbà yín níyànjú kẹ́ ẹ ṣe bí ọmọ Yorùbá àtàtà.
Àgbàlagbà ni mí, kí n wá ṣe bí ọmọ Yorùbá àtàtà.
Bẹ́ẹ̀ni sir. If you will pardon my manners, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré attend sí emergency yẹn. All right, sir.
Ẹkún ọjọ́ iwájú ni. Ọlọ́mọ láṣọ tọ́wọ́n nígbà tó tán. Kó má bàa fi kábàámọ̀ bọ́nú tó bá dọjọ́ alẹ́.
Gbogbo ẹ̀dẹ̀ wà ní kókó. Kò sígbà tèmi náà ní tí mi ní lọ wò pé bóyá mo. Kẹ́ni èjìrè òyìnlá ẹ àgbẹ̀ orí igi ẹ̀dùn rékéréké àgbà ọ̀nà tí máa ń kì í. Táyé ti lọ sí skul, kí ni wọ́n sì ń ṣe ń lé? Ṣé tí wọ́n bá bí ìbejì ìjọ kan náà, ṣé bí wọ́n jọ kó ní wọn skul lẹ́ẹ̀kan náà ni? Ṣé kíláàsì tẹ́jọ wà sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni àbí báwo? Tí Táyé lọ sí skul, Kẹ́hìndé dẹ̀ wálé, èmi ò gbọ́rọ̀ ẹ̀rí. Àwọn Adégbòdù gan wọ́n jọ máa lọ ń kọrin ni. Ah, ìwé kẹ́ni. Hello. Ah, ṣé mo fi iná sọ́ọ̀kì ẹni? Mo ti ń dárò ọjọ́ mi báyìí látẹ̀kan, so gbogbo ọ̀rọ̀ tí mo sọ látẹ̀kan, mo ṣe voice note ni.
Ẹ wo Bọ́dá Tájù, ẹ fi mí lẹ̀ jàre, yín máa bẹ̀rẹ̀ tí ń nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣe ọ́? Kí ni nǹkan tó ṣe ọ́ gangan?
Bọ́dá Tájù, èwo ni ò tó rò nínú ọ̀rọ̀ ayé mi? Inú ẹ wò mí, ẹ wo ọmọbìnrin. Báwo ni mo ṣe máa fi ní kú Fọlá jíjìdé? Ṣé yẹn ò tó rò?
Mo gbé o, mo gbé o. Kẹ́ni, ṣé nǹkan tó ń ronú? Tó bá máa rí wo, tó bá rí ìṣòro tẹlomi, ọmọ pé ìṣòro tiẹ̀ ọ ìṣòro tiẹ̀ ṣé ìṣòro nìwọ níní ìwọ tó wà ní olówó ìtòfi lè mú èèyàn sọ wọn pé bóníkálukú ṣe ń wọ aṣọ káàkiri bá ṣe ń rìn yìí, ìṣòro tó ń bá oníkálukú jà ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Bẹ́ẹ̀ bá rí ẹlẹ́yà ń gbà mí, èèyàn onímọ̀ pẹ́lẹ́ àkọlà sójú. Bẹ́ẹ̀ ṣé ẹni tó lo aṣọ, ṣé èèyàn mọ̀ pé ó kọlà sójú? Ok, ìwọ náà máa wò jọ irú ọmọ tí ẹnìkan yà tán ló ní làpálàpá ń di ẹ sọ wọn pé òun náà.
Ẹ wo Bọ́dá Tájù, I'm less concerned about those ones. Ọ̀rọ̀ ayé mi ni mò ń bá yín sọ, ẹ sọ fún mi pé èèyàn kan ní làpàlàpà, kí ló kàn mí? Àní èmi gangan. Ṣó lẹ́tọ̀ọ́ kí n máa dákú kí n máa dájí? Ṣé yẹn ò tó rò ni? Ẹ wá sọ fún mi pé èèyàn kan ní làpá, kí ló kàn mí?
Kò yẹ kó ọmọ dákú kó ọmọ dájí, even though téèyàn bá ní fóònù tó ń dákú tó ń dájí gan, power bank náà fi ń gbà ń dì. Àmọ́ Kẹ́ni, Ọlọ́run sí eye ẹni tí ò lóbi gan gbélé ayé, àwọn daddy wà ń bẹ̀. Lóòótọ́ àwọn ò sì pé àwọn daddy jòkó, wọ́n try pẹ̀lú ọ̀rọ̀ lọ́sibítù dé, àwọn daddy mọ̀ ń náwó, àwọn lọ́sibítù yẹn dẹ̀ rí owó tí wọ́n ti gbà. Àmọ́ bóyá kí daddy tún fi ọ̀rọ̀ àwọn pásítọ̀ àbí kí wọ́n tó àfa lọ, tó bá dẹ̀ jẹ́ pé àwọn oníbílẹ̀ náà ni téèyàn fi kún tó òyìnbó, èèyàn gbọ́dọ̀ máa wò pé ẹ olóyìnbó olóyìnbó nìkan ni.
Tájù, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ò bá ti ń lọ pẹ̀lú medical line, daddy ò ní interest. Mo ní interest, mo ti bá wọn sọ àzẹ kó ṣáà kó tiẹ̀ gbé mi lọ síbì kan, àzẹ kó tiẹ̀ ṣe kókó. I'm tired.
Ah, ẹ sórí kó tó táyà, èmi gan ti rí ìmọ̀ rí, torí pé àwọn daddy ibi tí mo ti mọ̀rọ̀ wọn, mo ti sọ fún daddy jẹ̀dí mú mi, daddy dẹ̀ ní kí wọ́n lọ gba abẹ́rẹ́ fún jẹ̀dí mi gbọ́ rí láyé mi. Ọlọ́run ló ní kí n wá àwọn alágbo lọ. Mo ní, ah, daddy tí bá daddy máa ní kí ló mú? Ah, mo ní jẹ̀dí ní sàwọn ni. Ah, why you can't go to medical? Ah, fún jẹ̀dí. Èmi mọ̀rọ̀ daddy.
Èmi mọ̀rọ̀ daddy, ah, àmọ́rọ̀ tó wà nílẹ̀ yìí léwu. Ah, kádẹ̀ ní kò ń sọ̀rọ̀ daddy ni. Èmi dẹ̀ ní ọ̀rẹ́ kan o tó jẹ́ pé wọ́n ó mọ̀wọ́ yí padà. Wọ́n mọ̀ bọ́ sí lu ewé àti egbò. Iṣẹ́ wo làwọn eléyìí ò lè ṣe? Sọ pé nínú Báìbù wọ́n ní àná àpẹ́kọ́ tó bímọ àbí bóyá so kátẹ̀ kọ́kọ́ kò lórí yẹn. Ká ní àná lọ wáyé nígbà tí Ọlọ́run dá ọ̀rẹ́ mi yìí ni. Ó lè jẹ́ òun gan ló máa kí àgbo níbo wọ́n ní HIV, ẹ àrùn kò gbóògùn níbo eléyìí wo HIV o ní kò sí nǹkan tí ò lè ṣe. Báwo lèmi ṣe fẹ́ explain fún daddy? So nítorí ẹ̀ lèmi náà ṣe wò pé kí.
Bọ̀dá Tájù.
Kí ni?
Àti ẹ sọ pé ẹ ní ọ̀rẹ́ kan ó lè ṣe nǹkan tó ń ṣe mí àti tí mi ní máa dákúdájí mọ́.
Oh my God, dákúdájí. Ṣé ìfúndò tí fóònù bá dákúdájí, èèyàn máa fi power bank gbáǹdì. Àwọn mọ̀ ń pa gbogbo ẹ̀. Àwọn daddy ní nígbà tí daddy òde wa mọ̀ ń pa ọ̀rọ̀ kìíní tó jẹ́.
Ẹjọ́ ní kẹtì ẹ fi daddy lẹ̀, kó sí nǹkan tó kan daddy nù pẹ̀lú gbogbo kíní. Ẹ bọ̀dá Tájù, ẹjọ́, báwo la ṣe máa rí wọn?
Ẹ́, kí ni kẹ́ni, kí ni mo ti fẹ́ tó fẹ́ gbàjẹ́ lẹ́nu?
Ẹ má worry, bọ̀dá Tájù, a ní kí ẹ má worry.
Táwọn daddy bá lọ mọ̀ ń kọ́.
Daddy ò lè mọ̀ àfi tẹ́yìn fúnra yín bá fẹ́ sọ fún wọn. Ṣé bí èmi nìkan ṣe? Ẹ pè wọ́n, ẹ jẹ́ ká pè wọ́n, bọ̀dá Tájù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ṣe wù mí
Kẹ́ni, àdéhùn làjọ ń ṣe yìí.
Ẹ má worry, daddy ò lè mọ̀. Ẹ bá mi.
Ẹ̀rù bà mí o.
Ó yẹ jẹ́ ká pè wọ́n.
Ìṣòro wo làwọn yẹn fẹ́ sọ pé àwọn ní tí bọ́tígbà tó dẹ̀ jẹ́ pé gbogbo ọ̀rọ̀ daddy medical. Ah, hello, hello, awolọ́jọ́ ní sùúrù. Ah, ah, ah. Ẹ èmi ni sọ lọ́wọ́ mọ̀ pé níbo ló wà.
Abiyamọ ee. Abiyamọ.
Kẹ́ni, mo dẹ̀ ń ro nǹkan kan o. Mo ń wò pé woman yìí tó ń tọ́jú wa láti jọjọ́ yìí, especially ìwọ tí ò jẹ́ kó feel pé bóyá o ò ní ìyá mọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń face. Ṣé o feel pé kí daddy kúkú fẹ́ lady yẹn ni? Lady yìí tó ń take care yìí.
Ní sùúrù, kò yé mi o. Mo fẹ́ try láti get dáadáa. Lady tó ń take care mi.
Ìwọ náà wò ó sìn, kò sí nílé, òun fọbọ́ fúnra rẹ̀.
Oh, àǹtí Sídi ni lady.
Ẹ nà ó.
Táíwò, ṣó wà ókè?
Kẹ́hìndé, kí ló tó ń react báyìí?
Are you normal? Kí daddy ti wá fẹ́ àǹtí Sídi? Àǹtí Sídi tó kọlà sóhùn, tó máa ń di ojú kan kan ríran, tó falà báyìí. Ẹ Táíwò, ó jànà.
Mo ní kí n wá ẹni ẹni.
Ah, ó better. Má tẹ lọ gbé yẹn, àǹtí Sídi. Tó bá wá wá.
So tó bá ṣe jẹ́ pé daddy fẹ́ fẹ́ àǹtí Sídi lóòótọ́, ò ní gbà?
Láyé, kò lè ṣẹlẹ̀.
Ẹ má rí, màá wá girlfriend.
Ó ní fẹ́ ṣe girlfriend yẹn wọ́n wá káàkiri. Ṣé dandan ni kí daddy máa
Ibi tí mò ń lọ gangan nìyẹn, kí ló ṣe é gangan? Ṣé kí daddy má máa rí ni?
Báyìí, àwọn náà complain torí mo fẹ́ bí ìgbà àwọn náà rán sáà ẹ̀rọ ẹ̀sìn. Èmi ti sọ fún wọn several times, kò síyàwó mọ́. Wò mí dáadáa.
Sídi! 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 Ọ̀yà sọ́kàlẹ̀ wọ̀, sọ́kàlẹ̀ wọ̀, kí ló ń ṣe mẹ́yẹn? Má bọ̀, má bọ̀, bọ̀. Ṣé mi ò bèrè kọ́ bọ́ síbi yìí kò dá mi lóhùn. Sídi, ọjọ́ tó dénú lé, kí ni mo sọ fún ẹ? Mo ní o lè wọ gbogbo yàrá tó wà nílé, ṣùgbọ́n o gbọ́dọ̀ wọ yàrá kan. Ṣé mi sọ fún ẹ?
Ẹ̀yin náà ni ẹ sọ bẹ́ẹ̀ ni mọ̀ wọ yàrá kan tó wà lókè lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yìí sì wọ́ bẹ̀.
O wọ bẹ̀?
Àwọn náà dà.
Ibo mo ti pè é sí?
Mo àwọ̀ káàdì pass, mo kọjá níbi ẹnu ọ̀nà náà ni ìwọ bẹ̀.
O kọjá, o wọ bẹ̀?
Ìwọ bẹ̀.
Ni mo pè ẹ́.
Mo ń gbọ́ pé fóònù rẹ̀ ríngà àbí sájà kan ń dún rárá yìí tiẹ̀ wọ́.
Will you keep quiet?
My bad.
Ọjọ́kọjọ́ tó o bá tún padà wọ yàrá yẹn, kò tiẹ̀ ti mọ̀ pọ́jọ́ yẹn ló máa kúrò lé.
Ah, ẹ má bínú sir, I take the blame. Gbogbo blame náà mọ̀.
Get out of my sight! Get out!
Òun wò pé báwo mo ṣe mọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Gbogbo ilé pátá ní CCTV camera wà. In fact, kí n wà l'Amẹ́ríkà, kí n wà Canada, máa rí lórí fóònù mi. Orí fóònù mi mo ti rí ẹ tó wọbẹ̀. Má débẹ̀ mọ́ o.
Abiyamọ ee. Abiyamọ.
Tájù, Ọ̀rọ̀ yóò wá yé mi mọ́ o.
Lọ́nà wo nù?
Mo ti ń bọ̀gà ṣiṣẹ́ nìsín, yóò ti tó bí ọdún 5. Èmi ò sì mọ̀ pé irú wà bá ń bẹ lọ́wọ́ wọn.
Sídi, kí ló ń sọ yìí? Irú wa ń bẹ lọ́dọ̀ ọ̀gá, báwo ló fẹ́ sọ? Ọ̀dà bẹ́ẹ̀ ń sẹ̀sán kò kan fún ẹ o. Sọ mọ̀ pé ibi tèmi ti ń fura, kò sí owó tàbí lọ́wọ́ ọ̀gá. Ọ̀gá tẹ̀rín tọ̀yàyà Náà fi fún wa.
Ẹ̀yin ni wọ́n fi ń fún wa.
Jọ yàrá kótópó kan tí ọ̀gá máa ń wọ̀ tán ti máa lọ ń fún wa lówó ni. Ṣé wọ́n tọ́jú ATM síbẹ̀ ni àbí wọ́n ní ẹ̀rọ machine? Wọ́n dẹ̀ kí ń àláwọ̀ àwọn èèyàn kan wọ̀ bẹ̀. Kí ló fà?
Wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n sọ bẹ́ẹ̀. Ọ̀gá èèfẹ́ ń wọnú yàrá òun. Kọ́dà ó ti níjọ́ kan tí mo fẹ́ wọlé, wọ́n lé mi dànù ni. Àti wípé mo yìí jẹ́ kí Kẹ́hìndé ó wọ bẹ̀, Táíwò nìkan ni mo ń wọlé.
Táíwò máa wọ̀ bẹ̀.
Ẹ máa wọ bẹ̀.
Ẹ ṣé káwá sọ pé ọ̀gá lu Kẹ́hìndé fún Táyé ni? Kò tẹ̀ sí pé wọ́n lò ó ní. Ah, Sidi, Sidi, don't leave me, don't leave me, wisdom, wisdom. Abájọ, mo sáwọ pé lọ́jọ́ yẹn. Kí ni?
My bad. Àmọ́ ọjọ́ tó ń sọ yìí náà, níbi wọ́n jọ jáde ni, wọ́n jọ lọ iléèwé ni, wọ́n jọ lọ sùkúù ni.
Wàláì, àtọ́júnú àtọ́jú táwọn ní nǹkan kan. Nígbà tí Táyé àti Kẹ́hìndé tí wọ́n jọ jáde, wọ́n jọ jáde ni. How come tó ṣe máa jẹ́ pé Kẹ́hìndé nìkan ló máa sick wálé, Táyé máa escort ẹ̀ wálé ni? Ṣé wò mọ́ pọ́n ló ni?
Ah,
every time Kẹ́hìndé máa sick, every time Kẹ́hìndé máa sick.
Òótọ́ lọ sọ.
Táyé ò ní sick.
Ah, àmọ́ ọ̀rọ̀ Kẹ́hìndé yìí, ayé mọ̀ dípò, ayé dípò.
Deeper life láyé.
Ah, ayé burú jù láyọ̀ lọ. Ọ̀rọ̀ Kẹ́hìndé gangan náà ni ọ̀rọ̀ tí mò ń sọ.
Sórí
tó jẹ́ wípé
sórí tí ẹ ò pé ní.
Iná mo fẹ́ sọ, iná mo fẹ́ sọ.
Ó dà ìgbà tó ti lo ọpọlọ ẹ.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ.
Ẹ pẹ̀lẹ́.
Kẹ́hìndé bò ní.
Bọ́dá Tájù. Mo gbọ́ tẹ̀ ń dárúkọ èmi àti Táíwò ǹsìn, ṣé kò sí?
Kò sí nǹkan kan. Èmi ni wọ́n sọ fún Tájù lórí oúnjẹ tí mo fẹ́ ṣe pé pépérèsì rẹ̀ mo fẹ́ ṣe. Pépérèsì Táíwò náà ń ṣe yín náà lọ́tọ̀. Pépérèsì Kẹ́ni ń ṣe yín náà lọ́tọ̀. Ni òun wá sọ̀rọ̀ pé òun ò bí ìbejì.
Ẹ èmi tẹ̀ tún sọ pé ìbejì ni mo fẹ́.
Mo wá ṣàdúrà fún pé irú ìbejì bíi ti yín gangan náà ni ó bí.
Hello.
Náà ni irú ìbejì wọn náà ló bí.
Ok, ìbejì ní dákúrò ládìde.
Ọwọ́ sọ pé wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀kan bá mi, èjì ló wọlé tọ̀ mí wá.
Àǹtí Sídì méjèèjì ẹ́.
Kẹ́hìndé Kẹ́hìndé kọ́dà. Náà ni ó bìrì wọn.
Olo èpè ló sá fún mi, mi kàn fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni. Èmi ò bínú bó ṣe wà yẹn nìsín, kò mọ̀ pé wọ́n ti lò.
Kọ̀bá jì, kọ̀bá jọba bí lu rẹ̀.
Kò bá sọ gbọ́, mo bá dì, kò bá dì, òun náà lẹ́ lọ.
Àdàkùn mọ́kò bàbá jù.
Láyé.
Dákun dákun, kò ní sórí ibú o.
Àmín.
Ìmọ́lẹ̀ ní oko yìí.
Láyé mi tí mo wá. A máa lè sọ bí kẹ́ni máa ṣe ń gbàgbọ́ ọ̀rọ̀ yìí tó náà kó dé mọ́pọ́ ti lo òun àmọ́ ti lo èmi náà.
Abiyamọ ee. Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni.
Kí ló ń ṣẹlẹ̀ níbà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Irú ẹ̀ ti pọ̀ jù, wọ́n kàn ṣubú, wọ́n pariwo, wọ́n lè ṣubú lásán ni.
Ó yẹ ẹjọ́, ẹ bá mi gbé. Ẹgbẹ́ kí ni?
Kí ló ń ṣẹlẹ̀ nínú hostel báyìí?
Gẹ́gẹ́ ní wárápá yẹn ló ti bẹ̀rẹ̀.
Òun náà tún lè kí.
Jẹ̀bi lórí ọmọ. Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni.
Ọ̀gá o, ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ló ń dán gáàsì lérí báyìí?
Ọlọ́run, irú ayé wo wá lè yí báyìí? Kọ́mọ máa dákú, kọ́ máa jájí láì ṣe bátìrì tó ti bàjẹ́ tí wọ́n ń sá sóòrùn tí wọ́n tún kó sí rìmúùtù padà. Dákúdájí. Ah.
Ọmọ ṣàánú wa o. Ó dá lójú gbogbo ohun tí ń ṣe ọ yìí. Láìsí Ọlọ́run, gbogbo ẹ̀ ló kú lára rẹ̀.
Àmín.
Ǹlẹ́. Ǹlẹ́ Kẹ́hìndé, bó wà lára báyìí, sí gbogbo ẹ̀ ti lọ? Tó ti balance?
Ó ti wà okay, perfectly okay now.
Ọ̀nà sọ.
Àǹtí Sídì, mo ti wà okay.
Oṣù ọ̀pọ̀ wà okay.
Trust me.
Ọ̀wà okay.
Ṣé wà okay?
Okay.
Kò sí ẹ́ síbẹ̀, okay.
Okay. Ọ̀wà okay.
Mo ti wà okay, ẹ má fòyìnbó fọ́ mi lórí. I'm okay.
You balance.
Àǹtí Sídì, ó dáa, kí lẹ fẹ́ kí n ṣe tẹ́ fi máa mọ̀ pé mo ti wà okay?
Ọ̀dà sí nǹkan yín fún ọ.
Ọ̀yá, Àǹtí Sídì.
Ìyàwó lọ́sìkí. Ah!
Rárá.
My bad, my bad, my bad.
Ibo lẹ
Orin kọ́ mo fẹ́ kọ, orin Wizkid náà mo fẹ́ kọ. Oya, take your body, swear, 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 take your body, swear, swear. Ah!
Swear,
swear, swear, take your body, swear, swear. Ọmọ orin kan, fáǹsì mi ni.
Abiyamọ
Ọkùnrin rẹ̀ olóṣù dúdú jù tàbí lè.
Ah, ó jowú ju nǹkan mi lọ. So ò rántí cousin mi mọ́?
Cousin ẹ̀ lélẹ̀.
Quadri, ó ti gbàgbé. Ah, tí ẹ pọ̀. Babe, ṣé o gbàgbé birthday Tamora tá fẹ́ lọ ṣe ní school?
Ṣé bí girls party ni ìyẹn ṣe wá kan yìí?
Mo mọ̀ pé girls party ni, òun kọ́ ló máa sọ fún mi. I'm just saying, like, 'cause mo àwọn girls a máa ń like a máa flaunt boyfriend wa, so everybody máa tọ́ pẹ̀lú boyfriend ẹ̀. So I'm just thinking, tó bá free oṣù kan sí.
So fẹ́ fi ń ṣàǹbà dání.
Which one is that? Are you not my boyfriend?
It's fine. Mi ò gbàgbé, but at least tí máa ráyè, I will find time.
You can't be too busy for your baby now. What are you saying?
Mo ti gbọ́.
Thank you. And má gbàgbé láti sọ fún Kenny o.
Kenny.
Yes, no.
Ṣé Kẹ́hìndé tẹ́gbó kankan kiri inú ilé pé òun ò lọ school mọ́ ló ní kí n má gbàgbé?
And how is that your fucking business? Báwo ló ṣe kàn ẹ́? So torí mo ní mi ò lọ sí school mọ́, ó mi kò lè máa sọ fún everybody.
But Kenny, kí la ti sọ tó le tó?
Kí lẹ sọ? Mo ní mi ò lọ sí school mọ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rojọ́ mi fún gbogbo èèyàn. Kí ló ṣẹlẹ̀?
Wait, babe. As in, èmi ọ̀rẹ́ ẹ ní gbogbo èèyàn.
I don't even care. The fact remains that mi ò wá sí school mọ́. Kí ló dé?
Ẹ bọ̀ Kenny, kò lè tó bó ṣe ń gbé yìí.
Oh, kò lè tó bí mo ṣe ń gbé. Ẹ ó máa rí bẹ́ẹ̀. Ó máa rí bẹ́ẹ̀ because you are always the lucky one. And the fact that you always have your way doesn't mean mi ò ní, èmi fúnra mi ò ní life mi láti live. You can't dictate for me every time.
But
You can't. Mi ò lọ mọ́. Èwo ló difficult fún yín láti understand mi?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Welcome, Dad.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Kenny ni a kàn sọ̀rọ̀ mi báyìí rẹ̀ sọ̀rọ̀ dọ́rọ̀ school bó ibẹ̀ sí ń pariwo nìyẹn pé òun lòun ò lọ school mọ́.
Ẹ báwo mo ṣe ní pariwo? Ẹ jọ, èwo kí ni, báwo ni mo ṣe fẹ́ sọ fẹ́yìn èèyàn yìí gbogbo? Báwo ni mi ṣe ní pariwo? Ẹ má sọ̀rọ̀ school, mi ìfẹ́ gbọ́. That I don't want to hear.
Ah, Kenny! Kenny!
Daddy, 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 calm down. A máa sort it later, ṣé gbọ́? A máa sort later, daddy. Ẹ káàbọ̀ sir.
Ẹ rí sọ́ọ̀tì o.
What is going on? I don't understand.
Ọmọ tá ò tán máa ń pani lẹ́kún o.
Ẹ̀lú ọ̀gá, wàhálà ti ṣẹlẹ̀, ilé tí ń jóná o, Tájù ti dáná sunlé o. Ah, rárá, kì í ṣògiri ló ń jóná. Gbogbo nǹkan tẹ́ ẹ̀fẹ́ ni Tájù ti ń ṣe. Ó ti gbé bàbá wa wá sínú ilé fọmọ yín, wọ́n ti ń fọmọ yín lóògùn. Ẹ bẹ́ẹ̀ ni, ó ti fọmọ yín lóògùn lògùn, ẹ mọ̀ tí máa bọ̀ ńlé o. Ọ̀gá, bó lẹ́wà? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ọ̀gá. Ẹ̀hìn. Ah, olórí mímọ̀ lọmọ Tájù yìí o.
Wọ́n lọ, wọ́n lọ, mo tún ti fẹ́ ṣe bó ṣe ní kí n ṣe o.
Jẹ́ kó jẹ́ fún mi o. Jẹ́ kó jẹ́ fún mi, ẹ̀sìn yìí pọ̀ o.
Kẹ́hìndé! Kẹ́hìndé! Kẹ́hìndé, kí ni gbogbo pálapàla yìí? Ṣé irú education tí mo fún ẹ ni? Ṣé irú bí mo ṣe tọ́ ẹ dàgbà rẹ? Ṣáwọn nǹkan tí mo sọ pé kó máa ṣe ló ń ṣe lọ́wọ́ yìí? Jọ àtijọ́ tó ti mọ̀ mí as bàbá ẹ̀, ǹjẹ́ o tiẹ̀ bá rúkọ báyìí lọ́wọ́ mi?
Daddy, stop! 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 Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kí n ṣe? Kí lẹ fẹ́ kí n ṣe? Ó yá, ẹ sọ fún mi. Kí lẹ fẹ́ kí n ṣe gangan gangan? So, bí mo ṣe ń ṣẹ̀sín káàkiri, tí mo ń ṣẹlẹ́yà káàkiri, ó tẹ́ yín lọ́rùn. Ó tẹ́ yín lọ́rùn. Àdájọ́, ó tẹ́ yín lọ́rùn. Because tí ò bá tẹ́ yín lọ́rùn rí, ẹbí ọmọ pẹ̀lú gbogbo owó tẹ́ ní, pẹ̀lú gbogbo ọlá tẹ́ ní, ọmọ tí yín wá ń ṣe lẹ́yà káàkiri, wọ́n wá gbé káàkiri. Ṣé tiẹ̀ mọ̀ nǹkan tí mò ń feel? Do you even know how I feel? Kí n wà láàrin ẹgbẹ́, kí n wà láàrin ọgbà, èmi ọmọ bàbá olówó, màá kàn déédéé nọlẹ̀, màá kàn déédéé nọlẹ̀ mi ní nǹkan tó ṣe mí. At the end of the day, kí lè ṣe? Ẹ máa pa àwọn specialist, ẹ máa pe doctor kinní kan, doctor kinní kan. Everybody dẹ̀ sọ fún yín pé kẹ́ ẹ tẹsẹ̀ lébọ̀, kẹ́ ẹ bá mi wá alternative. Yet, daddy, ẹ gbọ́. Tẹ́ ẹ bá dé lè ṣe, màá ṣe fúnra mi. Àmọ́ ẹ dúró náà. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi gangan, kí ló dé tẹ́ fi wáyé ayé gan? What is why? Ẹ bá ti jẹ́ kí n kú pẹ̀lú mọ́mì, kí kúkú máa bá wọn lọ. Ó dẹ̀ ti wá yé mi o, Ọlọ́run ó yé mi. Daddy, ẹ ti rí pé obìnrin ni mí. Wọ́n á ní pé obìnrin tó bá yá, ilé ọkọ ló máa gbẹ̀yìn sí. Nǹkan tó ń ṣe mí, mo mọ̀ pé tó mọ́ dá mi lójú ni, mo mọ̀ pé tó bá jẹ́ pé Táíwò ló ń ṣe, ẹ ti máa rí solution. Daddy, ẹ ti máa rí solution tó yẹ mọ̀ pé Táíwò àrólé yín ni. Òun náà lẹ fẹ́ràn jù. Ṣèbí òun lọkùnrin? Èmi lóbìnrin. Èmi lóbìnrin. Èmi lóbìnrin, daddy. Daddy, kò dáa. Kò dáa, ó ti sú mi, ẹ̀sìn yìí ti sú mi. Ẹ̀sìn ni mò ń ṣe, daddy, ẹ̀sìn, ẹ̀sìn mò ń ṣẹ̀sìn káàkiri, mi ò lọ́rẹ̀ẹ́. Mi ò lọ́rẹ̀ẹ́. Mi ò lọ́rẹ̀ẹ́ tó pé mò ń dákú, mò ń dájí. And you are here, you are telling me not to do what I have to do. Kí ló fẹ́ kí n ṣe? Ah! Ṣé tí bá tiẹ̀ kú kú gan kẹ́kọ̀ọ́ tó bẹ́ẹ̀? Ikú yà jẹ́ sí lọ, daddy. Ikú yà jẹ́ sí lọ. Ikú yà jẹ́ sí lọ. Yà jẹ́ sí lọ. I have to die.
Irú ìwà burúkú wo nù? Disrespect ni wọ́n ń pẹ̀lú rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ má bínú.
Ibo ló ń dùn ẹ́? Ṣé mo tọrọ ìkí lọ́wọ́ ẹ̀? Jọ́ torí Ọlọ́run, má bínú. Oògùn wo ni mo fún ẹ pé kó wá bá mi fún ọmọ mi lé?
You are doctors? Are you doctors?
Kí ni ẹ̀wọ́n ní wèrè tiẹ̀ gan?
Sẹ́ni o, mi ò ṣeré o.
Ẹ fún mi lóògùn láì jẹ́ gbogbo yẹn sí kẹ́míìsì.
Mo rò pé nǹkan ń ṣorí ẹ̀. Tí nǹkan ò bá máa ṣorí ẹ̀, ṣé jọ torí Ọlọ́run, ṣé mo rán ẹ pé kó gbé babaláwo wá sínú ilé mi kó gbé oògùn lọ́wọ́ ẹ̀ fún ọmọ mi?
Ìjọba tí doctor tó wá sí ilé tó gbé síwá sílé tó bá wọn lọ́gùn, you are doctor.
Ẹ má bínú. Ẹ àṣìṣe ò kọ́gbọ́n sà. Àti pé babaláwo tí mo mú wá is a small babaláwo, is a small doctor, ó sì long babaláwo.
Ọjọ́ ibi tó gbé ojú doctor wá.
Àti small àti big, èwo ni mo rán ẹ? Ṣé o rí big and small tó sọ yẹn, òun ló dífá fún ẹ pé lẹ́ni àtèyí tó kéré àtèyí tó tóbi nínú ẹrù ẹ kò jáde nínú compound mi bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yẹn. Kò Get out of my compound.
Ìtayà.
Yes sir, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jọ tó lọ náà. I will not repeat myself again.
Dáàdì, ẹ má gbà, ẹ má gbà. Ìmọ̀ tó ṣe délẹ̀ délẹ̀, àmọ́ ilé support yẹn nìyẹn ni mo support. Gbogbo tí wọ́n lọ ṣe ọ̀ṣẹ́ yá.
Tájù.
Yes sir.
Ṣo gbọ́ nínú ìtàn mi pé mo ṣe sójà rí?
Kò gbọ́ sẹ́.
Ṣé ìwọ ló bá wọn kọ bá ó wọn ni?
Ṣé o gbọ́ pé mo ṣe sójà rí? Tí n bá kúrò níwájú ẹ̀, tí n bá gùn òkè yẹn lọ.
Dáàdì, ẹ̀gbọ́n rẹ̀ dáhùn.
Àwọn family ẹ̀ aṣòfò.
Ẹ̀gbọ́n rẹ̀ dáhùn.
Àwọn family ẹ̀ wọ́n á ṣòfò ẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ dáhùn.
Kí ni gbogbo nonsense yẹn?
Promise ni sá. Ah! Ọmọ ọ̀gá o, kọ́nà ọmọ ìsànú èèyàn ni. Ìmọ̀ kí àbúrò babaláwo ọmọ yìí. Tájù, Tájù àti ẹ̀dúgbọ́n tí o ti fògùn gbà mí kó lóra rẹ̀ máa sídìí ilẹ̀ fún. Ó ṣàánú olúwa rẹ̀ ni. Ah! Daddy, ẹ wò ó, tẹ́sán tí mo dára yín ní ti tẹ́sán jollof rice ni mo sì ti ṣe jollof kí n máa ṣàfihàn lóko kẹ́ jẹun. Ó jẹ́ kí bàbá bínú fi ráìsì lẹ̀. Fẹ́fẹ́ tí yín náà lẹ́kọ̀ọ́ lẹ̀ hàn. Ìbínú pọ̀ lónìí. Ìbínú pọ̀ lónìí. Ẹni lọ sọ pílísì wo ní ṣe Tájù náà? What effort ṣá? Ogorogun àlé sọfẹ́ gbalẹ̀ náà bàbá yín. Kọ́mọ̀ tẹ̀sí pọ̀ kó máa bá Kẹ́hìndé sùn. Ṣé èso wà ló? Tájù, kó o kẹ́rù rẹ kó nu lé yìí.
Ọmọ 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 tí tèmi ti yẹ báyìí, abiru kí ni gbogbo ilé báyìí wọ lọ?
Tájù.
Sídi.
Tájù.
Sídi.
Dákun, kí ló dé tó ti lọ náà? Kí ló ń dúró sí àyín náà? Sọ fẹ́ kọ́ bọ̀ àyín ni.
Irú ọ̀rọ̀ wèrè wo ló ń sọ yẹn? Àwọn anulẹ̀ náà, ìwọ tó yẹ kó máa bá mi bẹ̀bẹ̀, ọ bá mi bẹ̀bẹ̀, ó dáa o. Ìtí ò jẹ́ kémi lọ ni pé mo wò pé bóyá inú sì ń bí àwọn ọ̀gá nulẹ̀ náà ṣe ní kí wọ́n á lọ. So mo wò pé tó bá jáde, mo fẹ́ bẹ̀ wọ́n ni.
Ẹ dákun, ta ni kọ́ bọ̀ wọlé? Sórí tó kó wọlé. Síbò tí rí ọ̀tọ̀rọ̀ owó sìgá, ọ̀tọ̀rọ̀ owó ọtí, ọ̀tọ̀rọ̀ owó gbogbo rẹ̀. Iná ni ọ lè tọrọ kínní náà, ọ lè tọrọ rẹ̀ ṣe. Ntọ́wọ́ kọ́ ọ dénú. So ti rí báyìí. Torí owó tó fẹ́ rí.
Ẹ jọ Sídi, gbogbo nǹkan tó kalẹ̀ ṣé ẹ ọsùn ọ̀pẹ mi gangan ló ń bá wí sá.
Ta mo wá ń bá wí? Tájù, Tájù, sọ ọmọ alágbọ̀n, sọ ọmọ alágbọ̀n. Tí nǹkan kan báyìí lè ṣe Kẹ́hìndé, ọ̀sẹ̀ wọn ó kú dànù nu. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ee, mo dáná ṣé Sídi sá ti ṣe dédé ṣé mi sọ wojú o, sọ wojú o, Tájù ló ń bá sọ̀rọ̀ o.
Sọ́ọ̀lìù ni mo pè.
Ah, Sọ́ọ̀lìù. Sọ́ọ̀lìù kọ́, Hamsat ni.
Ògbólúkẹ́ ni.
Ah, Ògbólúkẹ́ irọ́, Muyideen ni.
Bàbá kúkúrú ni.
Bàbá kúkúrú. Ọtí ẹ̀ ti da ìyẹn gangan náà ń pè ní avoid syphilis. Olórí burúkú bàbá kúkúrú náà ló bá mi débi báyìí tí wọ́n fi lè sọ pé bàbá kúkúrú ni. Ṣé ìyẹn mọ̀? Ok, bàbá kúkúrú kọ́ o, bàbá gíga ni.
Bàbá gíga kọ́, Hamsat ni.
Ah, ó ṣe forí yọmí sí sórí fún nǹkan tó wá sí, fún nǹkan tó ṣe ọlọ, mo lè gbé ẹ lọ sórí àgídìgbò.
Àsùnwọ̀n bí ọ̀dà wọ́n ní kí wọ́n náà gbẹnu sí máìkì, bẹ́ẹ̀ ni mo sọ. Ọgbà gbogbo ayé sọ̀rọ̀, wọ́n mọ̀ gbọ́ dáadáa.
Lórí pé mo fẹ́ ẹ̀pù kẹ́hìnì náà ni wàhálà ṣẹlẹ̀ pé mo fẹ́ ẹ̀pù kẹ́hìnì.
Tí nǹkan kan báyìí lè sí ọmọ wọn, gbé ọ lórí Instagram yìí sì ní kó má tọrọ owó fún ọ. Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi?
Sọ ma pé mo ti ń wọ̀ sí ẹ tipẹ́.
Ọwọ́ ṣe mi.
I'm watching you. I'm watching you.
Mo ṣe rí i pé ẹ̀yin ọ̀tá mi rè lórí pé kíkan ṣàánú ọmọ pé ọmọ ń dákúdájí dákúdájí kádẹ̀ di complete. Ṣé èmi mọ̀ pé oògùn tí.
Ẹbí ọmọ pé dókítà ni ọ, ó ń ṣègùn olórí ibú. Ajẹ́pọ̀ ológun ló lè palẹ̀ kẹ́rẹ́ rẹ lọ́wọ́ àfọmọ́ pọ́ìsì ọ̀fẹ́ pa wọ́n lè kìdìgẹ̀.
Ṣé wọ́n fi oògùn, wọ́n máa fi oògùn palà rẹ ni? Ìwọ síìkì wò kí n tọ́jú ẹ bóyá ò ní gbádùn.
Wọ́n tọ́jú rẹ. Sọ gbádùn sà.
Ṣé wọ́n lọ gbádùn?
Ọ tọ́jú mi. Sọ́mọ́ sí.
Ẹ ló.
Pọ̀gà fún ọ ní ìsìn. Mami, olórí ibú ẹ̀ dádì.
Sídi, ìwọ ló ò ń lò ní lọ́wọ́. Sọ́wọ́n pọ́ ti ok bí ìgbà tèmi àtẹjọ́ ń ṣe life wọn abóláyọ̀ fún ẹ, èmi ló kú ẹ̀fọn fún nìyẹn o. Àsìkò tí ẹ máa tó dé.
Bẹ́ẹ̀ fọ̀ fún ọ, igi ewédú tí ọmọ ẹni tí wọ́n ń tà olóòsì kò pé wọ́n.
Ìwọ náà tú ẹ tú ẹ, igi ewédú máa wúlò ẹ pa ni.
Yóò wò pa àwọn náà sọ́jọ́ jísìlọ́fà ni.
Ah.
Olóòsì.
Oh.
Bọ́bá ilé fún mi ní ìmọ̀ jù sí ọ padà. Mo mí nìrẹ́ ni.
Ẹjọ́ rẹ kọ́ tí o bá sọ lórí burúkú babaláwo.
Tájù, iṣẹ́ rẹ tán lórí.
Tọ̀dọ̀ tiẹ̀ náà máa tó tán. Ó lọ sí bóyá ó jẹ́ bí wọn gan ni. Ó lọ sí oúnjẹ wèrè wọn gan ló ń ṣe. Èmi ṣe rubbish. Àwọn ọ̀gá kọ́ ló lé mi o, ìwọ gangan ló lé mi torí mo dó lẹ́nu ọ̀nà ọ̀rọ̀ ẹ ló lé mi lọ.
Abiyamọ ee. Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni.
Ọlọ́mọ láṣọ tọ́wọ́n nígbà tó tán. Kó má bá fi kábàámọ̀ bọ́nú tó bá dọjọ́ alẹ́. Sọ́mọ rẹ̀ kó lè fún ọ nísinmi. Ọmọ tá ò tán máa ń pani lẹ́kún o. Máa fọmọ mi dá mi lóró Ọlọ́run. Fún mi tán, má jẹ́ jẹ̀bi lórí ọmọ. Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni.
Why tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, tó máa parọ́ níbi tẹ́ wà, ẹ̀ ní ní issue. Tó máa parọ́ níbi tí mo wà, kò ní sí problem. Why tó jẹ́ pé tó máa parọ́ níbi tí Kẹ́hìndé wà, ó máa ní issue? Tí doctor dẹ̀ sọ pé ẹ àti rí solution nìyí. Èmi fi ìpa ti rí solution o.
Okay. Kí ni ìwọ wá rò pé ó jẹ́ solution?
Ẹ kò rí pé bóyá mo ní solution lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn náà, but mo feel pé tí doctor eléyìí ò bá lè fún wa ní solution, bóyá kẹ́ tún try another way or kẹ́ tún check another hospital, because bí Kẹ́hìndé ṣe wà yẹn, mi kàn sọ létí yín ni o, the other time ní ilé tí mo lọ wọnú yàrá ẹ̀. Kẹ́hìndé, mo fẹ́ fi kan. Kí lélẹ̀? Kẹ́hìndé, kí lélẹ̀? Kí ló fi lè ṣe? Má sọ fún mi pé nǹkan tí mo ń rò ló fẹ́ ṣe o. Kẹ́hìndé, ìgbà wo ló di suicidal? Why do you want to do this? Kenny now. Kí ló ń ṣe léè fún now? Ah. Ó mọ̀ pé gbogbo nǹkan ní daddy ń try láti get there better. So why do you want, ah? Why are you doing this? Kenny, stop now. Come on, babe. God. Kenny, we can't do without you. Look at me, look at me. You know I can't live without you. I love you, babe. Don't do this, please come, come, come.
Àtúnkọ́ báyìí ṣẹlẹ̀, ó dẹ̀ sọ fún mi.
Mi kàn fẹ́ bọ́dà yín ni, then àtìgbà yẹn lèmi náà ti ń sọ pé kó má tún ṣerú ẹ̀ mọ́.
Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ẹ́. Mo fi alájọbí bẹ̀ ẹ́. Ó mọ̀ pé ọjọ́ kan lẹ́jọ́ wáyé. Máa bá mi ṣọ́ dáadáa o.
Mo ń try.
Máa bá mi ṣọ́ o.
Mo ń try.
Nǹkan kan gbọ́dọ̀ ṣe Kenny o.
Nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé ẹ mọ̀ pé èmi máa padà sí school. Nǹkan tó ṣẹlẹ̀ yìí gan ló yẹ kí n ṣe wálé for now. Kẹ́hìndé dẹ̀ ló sọ pé òun ò fẹ́ padà sí school sí i. Báwo mo fẹ́ máa ṣọ tí ò bá sí school tèmi wá?
Ẹ ìwọ má worry. Èmi kàn ní hope pé ó sì máa padà wá school ni.
Okay, sir.
But tó bá jẹ́ ti lè, èmi gan sì mo ti rí as responsibility láti máa ṣọ́. Then àwọn síbí wà nílé. So a máa máa ṣọ́.
Okay, sir.
But ìwọ náà, any avenue tó bá ní láti fi take care, láti fi mójútó, jọ bá mi ṣe o.
Mo ti gbọ́, sir. Because àwọn nǹkan tó ń ṣe yẹn ló fẹ́ jẹ́ kó máa wà traumatized láti lè máa ronú pé òun fẹ́ para òun. And mo dẹ̀ understand ẹ̀. It is well, ṣá.
Just well o.
Daddy, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Mo fẹ́ béèrè pé contract ẹ fẹ́ sign out nígbà yẹn, ṣé ti sign it out?
Ṣàjọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Mo ti sign it out.
Ẹ dẹ̀ ti issue owó náà.
Owó ti tẹ̀lé.
Èmi ò rà láti náà, daddy.
Abiyamọ.
Kẹ́hìndé ṣe irú nǹkan báyìí fún mi. Ẹ dákun, ṣé mi ò ṣe èèyàn? Wọ́n ti máa ń sọ ní ọjọ́ pẹ́. Wọ́n ní báwọn olówó ń bá ti rọmọ tálíkà, wọ́n máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n máa ń fi wọ́n ṣẹ̀sín, wọ́n máa ń fi wọ́n jẹ̀yà. Èmi lọmọ Kẹ́hìndé wá sọ̀rọ̀ sí báyìí. Lọmọ Kẹ́hìndé tó jẹ́ pé mo máa ń tọ́jú rẹ̀. Àjàjà òun gángan mo máa ń tọ́jú jù. Tó wá yẹ kó jẹ́ pé iṣó lọlọ́kùnrin rẹ̀ ó fi dúpẹ́ fún mi. Níṣe máa ń rí rèé o. Níṣe máa ń rí rèé o. Bí èèyàn bá lóun ò ṣoògùn kà mọ́, àwọn tí ó jẹ́ náà rèé, wọ́n ó béèrè fún. Ló bá wá yá, wọ́n ní àwọn kan burú, wọ́n ò ní wọ́n ń ṣèkà. Ṣé n tí Kẹ́hìndé ṣe fún mi, ṣé kò deserve kí n ṣe fún padà?
Bẹ́ẹ̀ sì rí náà nù.
Well, oh, yeah, it's okay, it's okay. Yeah. Ọ̀gá mi, mo envy progress yín o. Ọlọ́run alájí. I swear, success tẹ̀tẹ̀ ẹ̀yẹn kan tálẹ̀ ìjọ mẹ́ta yìí. Four straight strong project. Ẹ dẹ̀ gbà tẹ̀léra wọn bẹ́ẹ̀. Ah, mo envy ẹ̀ gan o. Ẹ tiẹ̀ ṣàánú àwọn náà àbí tó bá tiẹ̀ jẹ́ àwọn díẹ̀ díẹ̀ tí ó tó yẹn. So kó tiẹ̀ máa bọ́ sáà náà lọ́wọ́ direct. Ká máa ẹ́ torí àwọn ọmọ àtìyàwó ń lé mi. Ẹ ọ̀gá ẹ ṣàánú. Ẹ fọ̀nà yẹn hàn wá àbí kí ni?
O ò lè understand level tó wà nílẹ̀ yẹn. O ò mọ̀ kó dúbọ̀rọ̀ gbọ́n wọn lọ́wọ́ èkùrọ́ ni. What are you saying?
Ee, mo máa rógo ẹ́. Ṣe rí gbogbo ibi tẹ́ ẹ̀ sọ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Pàápàá tí madam sọ pé ojúbọ̀rọ̀ ò gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ah, ẹ̀ ń rò pé mo tẹ́ǹdì nìyẹn o.
Àánú rárá, àwọn kò sọ pé ẹ mọ̀ àṣẹ ọmọ sí yín pé kẹkọ̀ọ́ ṣàánú.
Ẹ wo, ẹ má jẹ́ ń tọ̀ yín. Bẹ́ẹ̀ tí ẹ̀rọ kò tiẹ̀ wá rí bẹ́ẹ̀. Yes, because èmi bí mo ṣe wà yìí, mo kórìíra àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Kò ń ṣe pé àwọn olóòótọ́ ò sí láàrin wọn o, ṣùgbọ́n nǹkan tó ti fojú mi rí, táwọn tó purọ́ nú wọn ti fojú mi rí, òun ló ń lọ lọ́ọ̀kan yìí. So mi tiẹ̀ ní interest lórí nǹkan tí ò bá ti jẹ́ straight to God. Kò yẹ yín sìn. Ẹ̀hẹ́n. So tí ò bá sí pé akọ́lé náà, kọ́lékọ́lé ń ṣe lásán ni. So tẹ́ bá tẹra mọ́ àdúrà, mo are very sure pé Ọlọ́run tí mò ń sìn tí kì í ṣèké á gbé kọ́ọ̀lù yín lọ́jọ́ kan.
Nǹkan tá à ń sọ ni pé a ní ẹ kó wa bọ́n ṣe ń pẹja, ẹ má fún wa lẹ́ja lásán jẹ mọ́.
Ẹ kò jẹ́ kí ṣe pọ́lọ́wọ̀n kì í gbé kọ́ọ̀lù àwa náà, ṣùgbọ́n kókó gbé direct ni látọ̀dọ̀ yín.
Ẹ fi sínú àdúrà àti direct o àti gbogbo ìtẹ̀fẹ́ Ọlọ́run máa gbé.
Àmín, àmín, àmín. Congrats all the way. Congrats. Mo trust yín, mo trust yín. Àbẹ́ ẹ.
Ṣé bọ̀lọ̀ ni wọ́n ni bọ̀lọ̀ lẹ́kọ̀ọ́ mi ò ṣe bọ̀lọ̀ lẹ́kọ̀ọ́ tèmi ò ní já. Ọ̀gá yẹn tó tẹ́ nǹkan ní tó wá kúrọ́ fáwọn pé òpó Christian kan lòun dí mọ́ ló ti dì í mú. Ó mọ̀ pé ó tẹ́ ń dì í.
Ṣe bó òun ló sọ fún wa bí ṣe
pé kí ni àwọn Ọlọ́run fún ẹ pé mo tẹ́ ń dì í, o mọ̀ pé kan nú ọ̀fẹ́ ló lò.
Ah, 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 ah.
Ok.
Kò dáa.
O gbà mí gbọ́ nìyẹn.
Ó yẹ bá lọ ìlò kan náà mọ́ ẹ.
Ó mọ ọkàn àwọn olówó yẹn tó bá ti délé wọn, wọ́n máa ní kan náà ọmọ tó ti dàbí arìnrìn àbí kí kan ya wèrè àbí kan ya rọ tí wọ́n lò nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ọmọ ọ̀gá ò lọ́mọ tó rìn dín.
What are you saying? Yóò mọ̀ pé kan náà àbèjì yẹn ìkànnì nínú wọn ni.
Rìn dín. Obìnrin yẹn.
ẹ Náà.
Ayé ọ̀gá yìí dẹ̀ máa bàjẹ́ ni.
Ayé ò lè bàjẹ́ mọ́ o, àwa ló pàṣẹ máa ṣe tiwa báyìí ni kò jẹ́ ká máa mú ká múra sí.
Ẹ mi ò wá lọ́mọ tí mo lè lò.
Ọlọ́ọ̀dẹ àbọ̀ olóòkan tó bá ní lára nà ó.
Oúnjẹ ìbà tiẹ̀ da. Mo gbádùn ẹ̀. Ẹ ah ẹ ṣe sà, ẹ ṣe ọ̀gá, ẹ ṣe ọ̀gá.
Àdúrà lọ fa Christian.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ wà bọ́ lọ́wọ́ rẹ̀.
Abiyamọ.
Tèmi, gbogbo nǹkan tó ń sọ pátápátá ló yé mi. Àmọ́ ìwọ náà wò ó, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó ń sago mọ́wọ́? Ṣé bí mo ṣe ń ṣẹ̀sìn káàkiri yẹn, ṣé wọ́n fúnra rẹ̀ ṣó láìkẹ́? Tójú ò bá tí wọ ọ̀rẹ́ mi, tèmi ojú ń tì mí, ojú ń tì mí. Kí o máa ṣẹ̀sín, kó máa ṣẹlẹ́yà láàrin ẹgbẹ́, láàrin ọ̀rẹ́, a lè jọ máa lọ báyìí, á di gbàgán. Kí ló wá fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe? Wọ́n ná lọ́rọ̀ àbètí dídì. Etí tèmi ò di o. Ọlọ́run, etí mi là dáadáa. Gbogbo báwọn èèyàn ṣe ń sọ báyìí kò sí tí mi ò gbọ́ ńbẹ̀. Bàbá jọ ń lọ, wọ́n máa fọwọ́ tọ́ra wọn wò gẹ́ẹ̀ tó máa ń dákú dájí yẹn nìyẹn.
Gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Gbogbo bọ́dẹ̀ ṣe ń fojú wò mí náà ni mò ń rí. Kódà àwọn domestic staffs wa tó ń bá wa ṣiṣẹ́, wọ́n ti sọ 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 sọ, wọ́n ń sọ báyìí tí mò ń fi ti ara mi méjèèjì báyìí tí mo fi ń gbọ́. Wọ́n tún sọ débi pé bàbá mi ló lò mí. Bẹ́ẹ̀ ni tí mo mọ̀.
Ọ̀rẹ́ mi, Kenny, tí bá ní gbogbo ọ̀rọ̀ tó sọ, tí bá ní òye mi, irọ́ ni mo pa ọ́. Ìwọ náà ni màá ní láti bá sọ̀rọ̀. Mo understand pé kò sí èèyàn tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní rò. Ṣé you get? Gbèmí máa fẹ́ kó mọ̀ wípé tẹ́mi bá ṣì wà láyé, ìrètí ṣì wà. Ṣé you get? So wọ́n kàn ṣe bẹ́ẹ̀ ni pé o ò gbọ́. Má tẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn dùn ẹ́, bẹ́ẹ̀ ni pé ó tẹ̀ ríro àbókà ẹ̀ lára. Ṣé you understand? Joe, please.
Tèmi, ó yí sì fún ẹ láti sọ nítorí pé wọ́n kọ́ ló ń ṣẹlẹ̀ sí. If you are in my shoes, Tèmi, wàá filẹ̀, wàá mọ nǹkan tí mò ń sọ. Bọ̀ jẹ́ kí n bí ẹlẹ́rìí kankan. Ṣèbájọ́ wọlé ní year one ní 100 level, àtèmi àtiwọ́ àti kejì mi Táíwò, jọ level wo lẹ wá sí?
100.
Level 4, 400 level. Ṣé o rántí bá ṣe jọ bẹ̀rẹ̀? Àmọ́ kí ló ṣẹlẹ̀ tí mo fi wà ní level 2? A máa ṣe exam lọ́wọ́, á dédé sọ mí, ibẹ̀ lexam tèmi parí sí, mi ò ní rí ṣe mọ́. Carry over wá ń bá carry over ńlé. Ṣebí ìwọ àti Táíwò lẹ ti wà ní level 4 nsìn, ẹ ti já mílẹ̀ sí level 2. Lórí àìsàn yìí ni, kì í ṣe pọ́pọ́lọ mi kú o, kì í ṣe pórí mi dọ́ta, mi ò mọ̀wé o, mo mọ̀wé o, bọ̀ lórí ká máa dákú ká máa dájí, ó wá ní pé kí n má rò ọ. Wo bí èèyàn bá tiẹ̀ ń tọ́ mi, èmi ò tiẹ̀ tanra mi.
Hold on. Hello, Taiwo. Yeah, I'm fine. Ìwọ ńkọ́? Ah, wo ọ̀dọ̀ ẹ náà mo wà, mo ti bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Wo, Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Wo Táíwò, mi ò lè gbọ́, mi ò lè gbọ́, owó náà ló ràn wá, èmi ò lè gbọ́.
Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni. Ọlọ́mọ láṣọ tọ́wọ́n nígbà tó tán. Kó má bàa fi kábàámọ̀ bọ́nú tó bá dọjọ́ alẹ́.
Sọ́mọ rẹ kó lè fún ọ nísinmi. Ọmọ tá ò tán máa ń pani lẹ́kún o. Máa fọmọ mi dá mi lóró Ọlọ́run. Fún mi tán, má jẹ́ jẹ̀bi lórí ọmọ.
Abiyamọ tí ó bá bìkítà.
Malik kò gbà nǹkan kan, ò jẹ́ nǹkan kan ni.
Ọ̀gá, ọ̀rọ̀ tí mo fẹ́ rí yín fún kò ń ṣe ọ̀rọ̀ jíjẹ nǹkan ni.
Tó le tó yẹn ni?
Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ how important bó rí ní lọ́kàn mi. Ọ̀gá, ẹ wò, ẹ jọ̀ọ́, mo need help. Ẹ sọ rí, mo fẹ́ kẹ́ mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ní weight tó ní ara mi. Yes sir, ẹ wò, mo mọ̀ pé ẹ̀ ń try fún mi wọ́n, ẹ ṣàánú mi sir. Mo need àánú lọ́dọ̀ yín. Ẹ mú mi mọ̀nà. Mo ní ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta ni. Mo lè yọ̀ǹda kan ká fi ṣe irú tọ̀dọ̀ kí èmi náà dàbí ẹ̀yin. Ẹ ṣàánú mi. Ẹ kódà.
Malik, kò bẹ̀ náà, kò bẹ̀ náà.
Ọ̀gá, ìbọ́lẹ̀ ń bẹ̀ kó ṣe Màlíkì. A ní ẹ ó yẹ wò mí, ẹ wò mí, ẹ wò nǹkan mo wọ̀ wá, ẹ wò yín. Wọ́n ti já mi sí o, wọ́n ní pé kan náà ọmọ ilẹ̀ lò tí ó gbọ́ ẹ fi jọra wọn. Ẹ wo ẹ̀rọ ọ̀gá, ẹ ṣàánú mi. A ní mẹ́ta lèmi ní, ṣé méjì lẹ́yìn nílẹ̀ yín lò kan mẹ́ta. Màá fi ṣe rí tó bá pé ó ti upgrade, màá fi méjì lẹ̀. Ẹ ṣàánú, ẹ wo nǹkan mo wọ̀ wá náà. Ọ̀gá.
Wọ́n náà wà ní àwọn tó gbàgbọ́ pé mo lè.
Ẹ ló jàre, ẹ ló jàre. Ṣé wàá lò? Ẹ ṣáà ṣàánú mi. Ẹ wo ilé ayé mi.
Aago mi ò ní, aago mi ò ní. Kódà ẹ ṣàánú mi ọ̀gá. Ẹ mú mi bí ọmọ tán, ẹ mú mi tán. Mo pẹ́ tí mú mi bí ọmọ tẹ́lẹ̀ ọ̀bẹ, ẹ mú mi tán. Màtíríà dá lọ́rùn èmi náà. Ẹ ṣàánú mi. Ẹ dé sìn, mo ò jẹun ni. Tí bá jẹun sìn, ẹ̀yin lẹ máa sanwó. Mi ò jẹun ni. Láì ṣe gluten. Ó jẹ́ kó.
Ọmọ Kẹ́hìndé. Dákun bá ń pè Sídí bóde.
Àǹtí Sídí ò sí nílé.
Bá ń pẹ́ tí bá ń bó lé bóde.
Kò sí èèyàn kankan lé, mi nìkan mo wà ní. Kí ló ṣẹlẹ̀?
N tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ fúnra mi ní ìsinmi lọ́jọ́ gbọọrọ.
Ìsinmi, as in ẹ fẹ́ lọ fún holiday?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò lè ṣe bẹ́ẹ̀ ti sọ fún daddy?
Mi ò tí ì sọ fún daddy. Ìdí nu tí mo fẹ́ sọ fún ẹ tí bá ń bẹ́ ńlé kí n tó máa lọ.
Ẹ̀yin kò sí èèyàn kankan lè, daddy lè bá try láti sọ fún. Ẹ try láti sọ fún daddy.
Ẹ̀ ń lè sọ fún daddy.
Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ wá aṣọ lè tó yẹn ni. Uncle Gbẹ̀ngẹ́. Ah, ah.
Abiyamọ, ee. Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni. Ọlọ́mọ láṣọ tọ́ wọn nígbà tó tán. Kó má bá fi kábàámọ̀ bọ́nú tó bá dọjọ́ alẹ́. Sọ́mọ rẹ kó lè fún ọ nísinmi. Ọmọ tá ò tán máa ń pani lẹ́kún o. Máa fọmọ mi dá mi lóró Ọlọ́run. Fún mi tán, má jẹ́ jẹ̀bi lórí ọmọ.
Ìwọ náà wò, mi ò tí recover from the last attack tí mo ní. O ṣáà ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀.
Lóòótọ́, gbogbo nǹkan tó sọ sílẹ̀, ó tó kò decide wípé ò ní lọ sí school mọ́, but mo fẹ́ kó mọ̀ wípé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ṣé ìwọ mọ̀ wípé progress ẹ ló yẹ kí wọ́n focus? Kẹ́ni, ariwo ìjọba kì í ṣe problem ẹ̀. Wọ́n wò pé àwọn student wọn máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ àbí? Kẹ́ni, ìyẹn ò kan ìwọ. Goals ẹ yẹn gangan ló important sí ẹ. Because ariwo student dàbí ariwo ọjà ni. Ọjà tí òde ń wò yẹn, ó wà with different people with different problems. Ọlọ́run ọba tó ń wò lókè pẹ̀lú aṣọ tá à ń wọ̀ sọ́rùn, òun ló ń bo àṣírí ẹ̀dá. Tí ẹlòmíì bá sọ nǹkan tí ẹlòmíì face, Kẹ́ni, wàá rí wípé ó pọ̀ ju titi ẹ lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n tún ṣì ń lọ sí ọjà láti lọ kó èrè ọjà wálé ni. Torí pé èrè ọjà yẹn gangan, òun ló yẹ kó jẹ ẹ̀dá lógún, kò kí ń ṣe ariwo ọjà, Kẹ́ni.
Nǹkan tó ń sọ fún mi sí ni pé àwọn kan tó ṣì wà tí wọ́n face ju nǹkan tí mò ń face yẹn.
Tí o bá lọ sí ìgboro, mo mí wípé tí ẹlòmíì bá open up, tí o fojú ara ẹ rí nǹkan tí ẹlòmíì face, Kẹ́ni, wàá rí pé pín ní ṣí báyìí, òun ní ṣọ́ra yìí títí ẹlẹ́gbẹ̀ẹ́ ẹlòmíì. Kẹ́ni, but síbẹ̀síbẹ̀ progress ẹ ní kí wọ́n focus lé lórí.
Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yìí ó dẹ̀ lighten up mood mi. But I hope it's not too late.
Of course,
Ìgbà wo la máa bẹ̀rẹ̀ exam?
Next week.
Ah, next week.
Kenny, I know you are brilliant. Mo mọ̀ pé o mọ̀wé. I know you can do it.
Ah. But mo tún wá fẹ́ bẹ̀rẹ̀ báyìí because mo ti miss a lot.
Kenny, mo ti rántí wípé a ní assignment Yorùbá mythology.
Yorùbá mythology.
Yes. Thank God wípé èmi àti ẹni wọ́n tó wá pay ẹ̀ papọ̀.
Oh.
Yes. Wọ́n dẹ̀ fi a máa submit ní ọjọ́ exam wa.
So what is all about? What's my Yoruba? What's all about?
Wọ́n kàn ní pé ká lọ mọ̀ nípa èṣù.
Ah! Kesh, èṣù, èṣù ọ̀dàrà. Èṣù táwa máa ń cast ní church, àbí? Báwo la fẹ́ ṣe yẹn?
Ẹ ṣe mọ̀ pé babaláwo ń dad mi. Dad dẹ̀ mọ̀ nípa àwọn mites yẹn dáadáa. So mo dẹ̀ ti decide pé màá lọ bá dad mi. But tí ìwọ náà bá mind, àlejò lọ.
Ah, mind, okay, that's brilliant. For the first part, ẹ̀ ti rí ibi tá a fẹ́ gbé ka. Ah, ọmọ mi ò lè wait o, èṣù ọ̀dàrà.
Sure.
Kesh, no problem. Jẹ́ kí n sáré bẹ̀ wá nǹkan tí.
Ẹ wò, tẹ bá délé, ẹ sáà bá ń kí bàbá o, ẹ bá ń kí wọn kó tó jọ́ mẹ́ta.
Ṣé bí wọ́n sì wá sọ́dọ̀ yín lánàá?
Ṣé bí ìyẹn àná ìṣe àti ìrí wọn lẹ́nu wọn sì ti wá sí mi lórí.
Ẹ ló Kẹ́ni. Mo wà ní junction ibi tó máa wá bá mi yẹn. Ẹ bá ti dé junction yẹn, ọkọ̀ gbójú sókè, o máa rí mi wà bẹ́ẹ̀. Ah, no, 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 tó bá ní kí n tún ilé wá fún ẹ, òní tẹ̀sí ẹ̀ bí mo wá dúró dé mi sí nìyẹn. Bóyá má pẹ́ o.
Ajé o! Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn, àwẹ̀dẹ tó kó tó rọmọ, ajé wọn fi lé mi ṣe bùgbé. Ajé o! Ọ̀tá o! Ẹ̀dọ̀ o! Àrá o! Ìyá mi dákun, wọ́n fi lé mi ṣe bùgbé, jẹ́ ìrájẹ́ náà, jẹ́ ìrájẹ́ lò. Ìyá mi ṣàánú mi, máa bọ̀, mo fẹ́ràn ẹ̀bẹ̀, mo fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀, wọ́n fi lé mi ṣe bùgbé o. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi o. Ìyá mi, ikú rìn, ẹ káàbọ̀.
Èmi ajé jẹ́ olóòní o. Ajé tá a múra kò tá a múra jẹ. Tá a múra oró gidigidi aṣọ rẹ̀. Ó ti sẹ́ràn ọ̀gẹ̀dẹ̀ lónìí o. Èmi ajé sì ti jẹ.
Lẹ́dàá mi, mo kú oríire o.
Ajé àwọn
Àṣẹ!
Òtún tó ṣe.
Àṣẹ!
Tọrọ jẹ mọ́.
Àṣẹ!
Gbogbo wa máa jẹ́
Àṣẹ! Àjẹyálé mi mo ṣe rán ọ̀gẹ̀dẹ̀. Ajé wá mi wá ò nílé ayé. Ajé wá mi wá ò, mo jẹ́ ọ̀gẹ̀dẹ̀. Ẹ́
Èjì yóò rí dà. Wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Òbẹ́kìtì bẹ́kíṣẹ́. Ó ń fẹ́ sílẹ̀ alákìísà. Ó sọ owó onígbà. Ajé mi owó yìí. Ilékílé tó bá bọ́ sí ilé ajé tó bá fẹ́ rò lọ́wọ́. Yóò máa wà fún akọ òkúta méje. Ewé àlùpàídà.
Kẹ́ṣirò, jọ, ṣó sọ nǹkan kan fún woman yẹn nípa mi ni?
Woman wo? Ṣé kìí ṣe ìyá Ọ̀ṣun? As a matter of fact gan, mo ò rí wọn rí. This is the first time tí mo máa fi ojú mi méjèèjì rí wọn. Mi ò rí wọn rí, Kenny.
O rí wọn rí?
At all.
So how come she knows much about me? Wo bí woman yẹn ṣe analyse life story mi fún mi. And ọmọ kò bá má jọ mí lójú. Tó bá jẹ́ pé àwọn churches tó máa ń wọ garment white yẹn ni àwọn náà sọ̀rọ̀ yẹn, mi ní, because mo mọ̀ pé àwọn máa ń ríran, so mi ní wà worried. But ṣá àwọn oníṣẹ̀ṣe náà tún máa ń ríran ni?
Sí Kenny, àwọn náà máa ń ríran. Sórí ìgbà míì gan, àwọn oníṣẹ̀ṣe tó ń wò yẹn, àwọn gan máa ń wà lórí ẹ̀gùn. Ṣé o mọ̀ ni?
Ẹ̀gùn, what is ẹ̀gùn?
Ẹ̀gùn mi pé ìgbà míì.
Ah, Daddy, ẹ káàsán sir. Yes, sir.
Àmín sir.
Yes, sir.
Kí ló dé lẹ wá ń sára yín lóhùn láì ṣe jù?
Àgbọ̀nrín ká gba fresh air ni.
Ṣé ọ̀rẹ́ rẹ tó fẹ́ mọ̀ ń pa èṣù ni?
Ẹ bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ ni sir.
Nǹkan dáadáa ló fẹ́ mọ̀.
Ah.
Ó sì dáa fún ọ.
Àmín sà.
Èṣù ó gbé ọ, ojú òwe tí ọ.
Àmín sà.
Kí iṣu gidi ọmọ bá a parun làwọn àgbẹ̀ ṣe é ṣera wọn léèbù. Òòṣà tá a bá ń ṣe tá à ń lọ́mọdé ń di ẹ̀, òòṣà òun ò ní pẹ́ parun. Bí wọ́n ṣe fẹ́ mọ̀ ń parẹ́ wọn, tí wọ́n bá mọ̀ tán, ó tún máa sọ ọ̀rọ̀ èṣù fáwọn mìíràn.
All right, sir.
Ọkọ mi ń bẹ́ẹ̀ mẹ́rin láàárọ̀ yàrá òkú ẹ̀ bọ́ra ní ẹ̀rọ àtọ́ka. Bọ́lọ́kà bá ń roka, ẹ má yọ tẹ̀sùn sọ́tọ̀. Láàárọ̀ yèrè láàárọ̀ yàrá òkú ẹ̀bọra tí jẹ́ látọ̀ pa. Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yè ṣẹ̀jẹ̀, òbónímí sunmí kẹ́rù òbónímí, onímí sunmí láàárọ̀ yè sunkún. Ó yọ lókèrè àtàrí ẹ̀ fíofíó, ẹ̀pẹ́ gíga tẹ́bọra ga, ọpẹ́ gúngùn tẹ́sù ọ̀dàrà gùn ní tá à ń pè lè súre. Wọ́n ní bóníyàn bá ń gúnyán, ẹ mọ́ yọ tèṣù kú o. Bólọ́kà bá ń roka, ẹ má yọ tèṣù kú o. Èṣù ò ṣeé yọ kú o. Bó ti wà yìí, èṣù wálé ayé yìí rí.
But daddy, ẹ má bínú, ẹ má bínú sir. Ordinary òkúta leléyìí, àbí?
Ọ̀dà bẹ́ẹ̀ ni, òkúta ni ẹ pè bẹ́ẹ̀. Ẹni bá fi ojú èwù òkúrọ̀ wọ̀ Ọ̀rúnmìlà, ń tọ̀ ń gọ̀ ni. Ojúbọ rèé, ibi la ti pe èṣù ọ̀dàrà títí dáhùn. Bó ti wà yìí, òun náà wálé ayé rí, wọ́n jọ lògbà ní pẹ̀lú gbogbo àwọn ọgbà mọ̀lẹ̀ tó kù. Èmi ní Ògún ni o, Ṣàngó ni o, Ọbàtálá, Ọbàtásà, gbogbo wọn jọ ṣe irọ́ ni wọ́n. Kò sì sẹ́ni tó lè yọ tèṣù kúò, torí èṣù láàlú ní oúnjẹ fún gbogbo orúmọlẹ̀. Láàárọ̀ yìí ẹbọra tí ń jẹ́ látọpa, ẹni ṣe ọ̀sọ̀ kan léèrúgba òrìṣà o. Láàárọ̀ yìí ẹbọra tí ń jẹ́ látọpa.
But sorry, daddy. So nǹkan tẹ́ ń try láti sọ ń sìn ni pé shrine, as in shrine lélẹ̀, ibi tán ti máa ń.
Kì í ṣe shrine Fẹlá o, kì í ṣe ibi tí irọ́ eléyìí, ojúbọ ibi tá a ti pè é bọ̀ rèé. Bó ti wà yìí, ẹ̀mí rẹ̀ ń bẹ ní. Ẹni tó bá jẹ́ pé ó fẹ́ máa sin èṣù ọ̀dàrà, tí wọ́n bá ti pè ló rẹ̀ fún táwọn tó mọ̀ sí rẹ̀ tí wọ́n sì wọ́n pè ẹ̀mí rẹ̀ ó sì débẹ̀. Bẹ́ẹ̀mí rẹ̀ ṣe ń bẹ ní àyín lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ bá dòṣogbo, bí wọ́n bá pe èṣù ọ̀dàrà mẹ́, yóò dá wọn lóhùn. Bẹ́ẹ̀ bí wọ́n pè mí, bí wọ́n pè Ṣakí, yóò dá wọn lóhùn. Bá a pè mí, yóò dáhùn. Bó ṣe wà yìí, ojúbọ rẹ̀ tí gbogbo ayé sì máa pè bọ̀. Ẹ ṣàgbọ́ rí páwọn kan náà dòdò rí lára àwọn òòṣà, àbí? Àwọn tó dókèdókè, àwọn tó di ẹ̀wọ̀n, wọ́n di ẹ̀wọ̀n. Àmọ́ ibi tẹ́ ti bọ òòṣà àbí oríta gbogbo bí ẹ ti rí láàlú.
Oh, wonderful.
Kẹ́ni, ṣé gbogbo nǹkan tí daddy explain ní ṣó yé dáadáa?
Ó ti yé mi bọ́n ṣe sọ yẹn, but then kí ló dé tó fi wá jẹ́ problem fáwọn èèyàn?
Problem?
Why? Àbí?
Ah, you have made a big mistake. Ẹ dúró ná, ẹ̀sìn wo ni wọ́n ń sìn?
Christian ni mí sà.
Christian ni ọ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ pọ̀, máa bọ̀, ọ̀rọ̀ kù tí ń bọ̀ sọ. Tó ráwọn nǹkan kan bẹ táwọn èèyàn dàpọ̀, a sì gbọ́dọ̀ yànnà náà. Àwọn nǹkan kan bẹ tá a dàpọ̀, tá a bá sì farabalẹ̀, a ní mọ̀ tó yàtọ̀ sósì. Èṣù inú Bíbélì ó yàtọ̀ sí ti èṣù tiwa táwa ń sìn. Èṣù inú Bíbélì tí wọ́n ń pè ní Sátánì, òun kọ́ làwa ń sìn òun. Ṣùgbọ́n wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀. Kò sẹ́ni tó rí Jesus Christ rí. Bí wọ́n bá fẹ́ yà, wọ́n yà léèyàn pupa, àwọn èèbó yà láwọ̀ tiwọn. Bí wọ́n bá wá fẹ́ ya èṣù, wọ́n yà láwọ̀ dúdú, wọ́n yà gẹ́gẹ́ bíi tiwa. Gbogbo àwọn eléyìí ò dáa láti máa bà ẹnìkan jẹ́. Èṣù táwa ń sìn, òun kọ́ ni Sátánì. Èṣù ilẹ̀ Yorùbá tiwa táwa ń sìn, ẹ̀rí gbọ́ yàtọ̀.
So, nǹkan tí daddy ń try láti sọ ni pé there is difference between èṣù Christianity, èṣù.
Ìhun tí mò ń sọ gangan nu, Sátánì kì í ṣe èṣù. Láàróyè òórùn mọ́lẹ̀ ni. Ohun tí mò ń sọ ni, ètí ọ̀bà tún yí ọ ńbẹ̀ ni kò tún béèrè. Kí ló dé ọ̀sọ̀rẹ́ ẹ̀ lálejò?
Mo ti sọ fún un lóní pé kí n má worry.
Ah, irọ́ ẹ̀ wá wọ́ọ̀rì bẹ́ẹ̀ kó bọ́ wá jó mi ọgbọ́dọ̀ fi sẹ́ni ìwọ ni. Bomi fún, bomi fún, bomi fún, bomi fún, bomi fún. Kí ló dé? Kí ni máa ṣe bẹ́ẹ̀? Ó gbà pé bá gbé pé wá gbé wá wá ní padà kẹsìrò ìdí èṣù ni ó lọ gbẹ́pọ̀ ìdí èṣù wá gbẹ́pọ̀ ìdí èṣù wá wá wẹ̀rẹ̀ kẹsìrò wá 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 gbé ni gbé ni gbé ni gbé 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 gbé. Kẹ́hìndé, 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 ha! Ó ṣe nǹkan báyìí, ọmọ yìí máa kó bá mi, ọmọ yìí ó kó bá mi. Kí ló Kẹ́hìndé, kí ni ká ti pẹ̀lú ẹ̀ lẹ́ẹ̀báyìí nísìn? Kẹ́hìndé, ṣé bí wọ́n lọ lajú yìí sí bá mi sọ̀rọ̀? Ṣé bí wọ́n lọ lajú yìí? Kẹ́hìndé, Kẹ́hìndé.
Bá mi, wọ́n ti dé o.
Wọ́n ti dé o. Ìyá àjẹ́, ìyá àjẹ́, ṣàánú mi. Ohun tí mo rí, àlejò tọ́mọ mi mú wálé rè, àlejò tí mo rí rè.
Ṣé kìí ṣe ọ̀rẹ́ Kẹ́ṣirò rèé?
Ọ̀rẹ́ náà ní Kẹ́sìrò ló mú wálé. À ń sọ̀rọ̀ lọ́wọ́ ni bó ti ṣe báyìí mo ti rí rè. Kò sára tí ń dà tán. Gbogbo ohun tí mo ní ni mo ti sà lóògùn. Kò ìbá kò èdè kò èdè ìmọ̀ bí tí ń gbé wọ̀, ìmọ̀ bí tí ń gbé wọ̀, ìmọ̀ báyìí ìmọ̀. Ìyá àjẹ́, ìyá àjẹ́, ṣàánú mi.
Tá a bá wá fi àgbo òun wẹ̀ tán, á wàá mú àdí dúdú àti òrí àpòpọ̀ lábàá fi pa lára lámì burúkú ara rẹ̀ bá lọ níbi bá padà sórí oníbi ẹlẹ́rù bá forí gbẹ́rù ẹ̀ ló bá tán.
Àgbo náà ni.
Àgbo náà ni o.
Ẹ bó kí ló wàá ṣe fún mi báyìí? Torí bó ti wà mí ti ń pẹ́, kí ló lè ìrànlọ́wọ́ wo ló ṣe fún mi, ìyá àjẹ́?
Ṣé bí wọ ni ń síra lọ sọ nísìn ń lọ kó gbogbo ẹ̀wà fún ọ ló bá tán.
Ó yá, dákun dákun tó lọ gbogbo iye kí iye tó bá ná mi. Dákun, bó bá ṣe bá rí obìnrin náà, ẹjọ́ máa bọ̀ yóò yọ Ọ̀ṣun tó sọ̀rọ̀ àgbo.
Ó tẹ̀ ti dèwọ̀ kójú ti awo níwájú ọ̀gbẹ̀rì mo síra lọ tán.
Ṣé kò sáṣà burú bó ti wà yìí? Ọ̀yà ọ̀yà, gbogbo tẹ̀mí náà ni mo ti fún, gbogbo tí mo ti fún mo ti ṣé tí màá ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Ó ti máa ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní school.
Ó sì mọ̀.
Bẹ́ẹ̀.
Ọmọ pé máa ṣe.
Bẹ́ẹ̀.
Ẹ kí ló wá dé tó mú wá sọ́dọ̀ mi? Ṣé ọmọ mọ̀ wá fi dán mi wò ni?
Rárá sá, rárá sá, mi lè mọ́ bọ̀ wá fi dán yín wò.
Ó fẹ́ kọ́ mọ̀ pé bàbá rẹ̀ lóògùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé tí n bá lóògùn, ṣé mo lóògùn àkóbá? Àbọ̀ ọmọ pa àkóbá lélẹ̀.
Rárá sá.
Kó jí bí ṣe máa jí ńgbà tẹ wàá sùkúl náà ni. Ọ̀dà.
Kẹ́sì ni kẹ́sì.
Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, máa pè Kẹ́hìndé.
Ẹ má bínú sá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí àṣìṣe ní gbogbo nǹkan tí ó bá mi bí gbogbo látìgbà tí mo ti kó lọ́dọ̀ yín gan, gbogbo ibi tí mò ń wáṣẹ́ lọ gan, Ọlọ́run ò fi sẹ́yìn mi, mi ò mi tiẹ̀ ríṣẹ́ kankan. Ó ti ń di polú ẹ̀ tí ń tọrọ gàrí. So bí mo ṣe wá gbọ́ pé à Kẹ́ni ti padà dé, pé Ọlọ́run ti ṣàánú wa, ni mo ṣe ní kẹ́ síjú àánú wò mí pé àṣìṣe ni, irú ẹ̀ ò ní í ṣẹlẹ̀ mọ́, ló jẹ́ kí n padà wá bẹ̀ yín sá.
Tájù. So ìwọ náà wà lára àwọn tó ń sọ ìsọkúsọ nípa mi. Ó wà lára àwọn tó ń ba orúkọ mi jẹ́ káàkiri ìgboro. Jọ sọ fún mi, ìwọ àtàwọn wo lẹjọ́ ń tutùkùtù ń pa mi?
Where? Ah! Ah!
Kí ni?
Why you my face? Ah! I'm not there. I'm not there. Ah!
Sidi.
Mo there. Buddy.
Sidi.
No there. The guy, ah, the man. Why you look my face, the man? You dey look my face.
Sidi.
Sir, you no dey there, sir. You no dey. You no dey, Sir.
Sidi.
You no dey, sir.
Pẹ̀lú bí mo ṣe fẹ́ràn ẹ tó.
You no dey, sir.
Tí ò sí nǹkan tó máa béèrè lọ́wọ́ mi tí mi ní fún ẹ. Ìwọ náà mọ orúkọ mi jẹ́.
You no dey, sir.
Daddy, sorry, ṣé ẹ expect àlejò ni?
No, yeah, èmi mo expect àlejò.
Daddy, ibi tí mo ti lọ́dún 5 tí mo ti ń tọ́jú àwọn àlejò.
Mo láwọn kan tó wọlé láti
Ṣé mo lè sí ilé wúrú wà bẹ́ẹ̀? In 4 years you be taking the twins. Orí rẹ̀ burú.
Ẹ gáfárà o.
Daddy.
Ẹni sẹ́.
Baálé àdúgbò mi, bóyá wọ́n ti gbọ́ pé mo ti dé fún abẹ́rẹ́.
Ẹ jókòó, Daddy.
Bàbá yín wà.
Kára ó le.
I'm not there, sir. Ìmọ̀ kankan pa tó ṣẹlẹ̀.
Ẹ̀sìn wo lọ? Ẹ ǹlẹ́ bàbá mi.
Ǹlẹ́ sà. Tí báyìí.
Àwọn baálé àdúgbò kí ni sọ àwọn baálé àdúgbò.
Ẹ rà sà.
Wọn
Ẹ káàbọ̀ sà. Ẹ rà sà.
Àì daddy mi ni.
Yé.
Ẹ ń dẹ́gẹ̀ ọdọ́ kúlákúlá.
Ṣé mi ò èmi náà wo ni orí wọn ló dàbí bọ́nẹ̀tì mọ́tò.
Ẹ jọ, kí la lè fi ṣe yín lálejò sà?
Mo tẹ́wọ́ gbèsè àbúrò ní àbáwọn ẹ̀.
No, daddy, ẹ má mind o, àwọn domestic workers wa.
We are
Animal papọ̀ mọ́.
We are domestic.
Gbogbo ẹ̀ náà omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni àtẹni tí ń bá yàn ṣiṣẹ́ àtàwa tí ń bá ṣiṣẹ́, nǹkan kan náà ni wọ́n wájú Elédùà.
Ẹ jọ sà, ẹ jọ, kí ni ká fi ṣe yín lálejò sà?
Ẹ̀mí ìsàlejò, ẹ wò wíwá tí mo wá yìí tí mo tiẹ̀ ti rójú èjì rẹ̀ báyìí, ṣé bójú ẹ̀ mò ń wò ló ti dà yìí, ọkàn mi ti balẹ̀, inú mi dùn, àlàáfíà rẹ̀ náà mo wá yẹ̀ wò.
Ẹ ṣé daddy, ẹ ṣé gbogbo kẹ́ẹ̀ṣì.
Kí ni ti ẹ rọra, èmi náà bímọ, ọmọ mi rèé.
Ṣé mo rí ọmọ mi nù? Abájọ mo sáré pé níbo ló ti rí sáńdà tí Jésù gbé.
Ọtí ẹ̀ bá gbà bí ẹ tó sunkún.
Ẹ̀fún wọn lè a máa wá bẹ̀, inú tìrú wa máa dùn bàbá ríru wọn báyìí. Ìlàjọ ń gbàdúgbò.
Àjọ ń gbàdúgbò ni.
Àjọ gbàdúgbò yìí mú
Irọ́ fẹnujá máa ń pa wá pọ̀.
Mo ní irú wọn ń gbé ládùúgbò mi. Wọ́n ti ń pọ́ ọmọ kan lápẹ̀rẹ̀ ìjàgbọ̀n ládùúgbò wa. Bọ́bà tẹnu bọ̀rọ̀ báyìí kò sí ní tí ó lè sọ. Wọ́n máa pè lápẹ̀rẹ̀ apẹ̀rẹ̀ lónà, inú rẹ̀ ó máa dùn. Eléyìí jọ apẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ń gbọ́ràn torí
Ẹ fún inú bàbá fi kọ́ gbọ́n.
Ẹ tiẹ̀ máa wò.
Tí ó bá ń ṣe pé wọ́n fẹ́ kọ́gbọ́n bẹ́ẹ̀ ni daddy ẹ̀dẹ̀ láwọn pípọ̀ ìjáde, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú sir, my bad. I take the blame.
Sẹ́rí báàmì, ká sọ̀rọ̀ gidi. Sẹ́rí gbogbo òṣòro tí Kẹ́hìndé wà báàmì, ẹ̀yìn lẹ̀ fà o. Èyí tó pọ̀ jù ní ẹ bí tí máa rí nù, orí òbí náà lẹ́rù máa wà. Ẹ má bínú, ẹ dákun. Ní tí mò ń sọ ni pé kí ló dé tẹ fi ń rólé apá kan tẹ̀ ń dá apá kan sí? Kódà torí ifá tó bá wáyé èjìgbèdè èjì èjì mọ́gbè wọn ọ̀gbẹ́ni kan adífá fún dídẹ rẹ tí sọ máa méjì dúlà kí láti là nílé wa èjì èjì láṣẹ là nílé wa ò èjì èjì làwa ṣe là nílé wa. Bẹ́ẹ̀ bá ti wá kẹ́ wọn papọ̀, ọ̀là ó sì máa wá papọ̀.
Ẹ ní sùúrù, mi understand o. Bí daddy ṣe wà yìí, kò sí nǹkan tí daddy bá rà fún mi tán ní rà fún Kẹ́hìndé. Kò síbi tí daddy bá mú mi lọ tán kì í mú Kẹ́hìndé lọ, so I don't understand.
Ẹ wọ sọ kan ní aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wọ̀. Àwọn ọmọ bílọ̀kì wọlé jì, ó yẹ kẹ́ wọn wo àǹkó.
Tí wọ́n bá ra bọ́ksà fún àwọn ohun pàǹtí náà máa ra fún.
Ó yàtọ̀, ó yẹ kí wọ́n máa ra bọ́ksà.
Ẹ̀bí nǹkan tó ń wọ lù yín
Ẹ sinmi o, ẹ sinmi, èmi ọmọ ní tẹ́yìn bá wí o. Ẹ wo awẹ́wò àwọn ilé pọ̀, mo sì fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ ni. Ọgbọ́n wà nù tí ń bẹ̀lẹ̀ ìtọ́ yẹ kẹ́ ẹ kọ́. Wọ́n ní ẹ jẹ́ ká kọ́ra wa lóye o, lóye o, torí àti rìnrìn àjò, àti rìnrìn àjò tẹ́jọ́ bẹ́sìn bá kú a máa fi ìrùkẹ̀ díẹ̀ sáyé lọ́wọ́ mẹ́rin ní ìgbẹ̀yìn o. Ẹ jẹ́ a máa kọ́gbọ́n bóyá ọ̀rọ̀ ẹ gbọ́. Eku tí ó gé yín jẹ ló fìrù náà òun. Àìnígbàgbọ́ yìí náà ló dá gbogbo wàhálà lẹ̀. Ẹ lè má nígbàgbọ́, àmọ́ ibi tó sọ òkè tí ń bá yàn sọ̀rọ̀ ta lọ́wọ́ àmọ́ òsò òkè a máa gbẹnu àṣírí sọ̀rọ̀. Kákàn nígbàgbọ́ náà ayé ló ṣe kókó. Ìgbàgbọ́ tẹ̀ ní ìlọ́fà wàhálà o, torógun ẹnu níjà.
Ogun ẹnu.
Bẹ́ẹ̀.
Ọ daddy, mi ò kí ń báyọ̀ fa wàhálà, jẹ́jẹ́ mi ni mò ń lọ. Àbí ogun ẹnu.
Eyín nǹkan ni mò ń sọ. Gbogbo ìgbà tó wà ní bóyá ń gbà wà kékeré o, àbí bóyá nù oyún o, àbí nǹkan kan o, ṣùgbọ́n ẹ ti gbọ́ nǹkan kan, bóyá ìkìlọ̀ kan, ẹ ti gbọ́ kìlọ̀ kan nípa ẹ̀ tẹ́ ẹ mú ṣe rí.
Iná bá ń jó lóko a máa fọwọ́ fún rèké. Èèpo ẹ̀pà wọn lójú ọmọ inú rẹ̀ ìdàgbà èdè ìpanu ọlọ́sẹ̀ ń polówó. Arákùnrin, ẹ ṣé mo lè rí ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Àwùjọ bí ló kọ̀ oníṣègùn sì ní pẹ̀lú. Amúmirí wípé ẹ̀ ń fòyà, a sì mú mi rí wípé ìyàwó yín ń bẹ nínú oyún.
Tí wọ́n ń ṣe pé ń bẹ nínú oyún lásán, oyún ìbejì ní ń bẹ nínú rẹ̀. Àmọ́ Ifá ń pé kí ìyàwó yín kó sí ẹnu láàárín èmi sọ́jọ́ 7. Lẹ́yìn ìyún kẹ́ ẹ gbà kẹ́ ẹ máa jó nítorí ọ̀rọ̀ yín ti dayọ̀. Ire o.
Bàbá! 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 Ooo, tiẹ̀ wá béèrè lọ́wọ́ bàbá. Bóyá kí n tiẹ̀ báyàwó mi ṣe torí ipò tó wà.
Sorry, madam. Sorry, madam. Sir, ẹ má wulẹ̀ mú wọn tó kò ní ẹ máa lọ. Tẹ́ bá ti mú wọn wọlé tán, ẹ lè padà wá. Sorry, madam. Sorry.
Wọ́n ní ká sínú, á dẹ̀ gbàwẹ̀, á jẹun.
Bọ́n bá wá pé kẹ́ ẹ sí ẹnu tẹ̀ wá gbàwẹ̀, ẹ kàn máa mọ̀ fi ibi panu lásán ni o. Wọ́n ń sílé ẹ̀yìn ìbọn, wọ́n ń gbéyàwó ẹ̀ ń ta fà ókè, bó ló ti jọra wọn. Ẹ sí ẹnu, wọ́n ní kẹ́ ẹ sí ẹnu, àgógó ẹnu, kí ni à ń bọ̀ nífẹ̀ẹ́ ẹnu ni wọ́n ń bọ̀ nífẹ̀ẹ́ ẹnu. Ẹnu yàtọ̀ sáwẹ̀. Kódà bí wọ́n bá ní kéèyàn gbàwẹ̀ gan, èèyàn gbàwẹ̀ pẹ̀lú àìjẹun, yóò sì tún gbàwẹ̀ pẹ̀lú ẹnu, kò ní fẹnu sọ̀sọ́kúsọ, yóò tún gbàwẹ̀ pẹ̀lú ojú. Kí ló dé tí a ní ẹrúbọ ẹnu tẹ́ ẹ̀rù pé tẹ́ bá níyàn rúbọ ẹnu, ẹ sọ ẹnu ni, ẹ ti fẹnu sọ ohun tí ò dáa.
Ẹ jọ káwa ní wọ́n lọ ní ọ̀sà náà, ṣé wọ́n lè continue láti máa ṣe?
Kí ni ṣe ọ báyìí? Tó bá ní ọ̀sà tí wọ́n bá ní pé kéèyàn sí ẹnu, ọ kọ́kọ́ jẹun náà. Nígbà tó o bá jẹun tán, ọ wà mọ́ àgàdàgodo, ó dẹnu rẹ̀ wá báyìí sẹ́nu ni ó ti ẹnu pa Inú oúnjẹ sí ẹnu.
Sẹ́nu. Ok.
Kí ló dé tẹ̀ ń ṣe bí àwọn ọmọ tí ẹ dá lóòtú?
Wọ́n download wa láìsí app, Google app.
iTunes gan-an wọ́n ti jẹ́ mọ́
Ẹ ní sùúrù fúnra yín o.
Ok.
Ṣé rí bí ọ̀rọ̀ dé ìbá ogun tó ti ṣẹ́ ò ní gbére mọ́. Ó ti rodò àrùn, ó ti lọ rẹ̀ wẹ̀ sí orí rẹ̀ dábẹ́.
Ọ̀gbẹ́ gbẹ́dẹ́dùn nù.
Ẹbọ ti lọ sórí ẹlẹ́bọ, àṣàsí ti lọ sórí alásàsí, òkìtì ọ̀gán ti jìn, ó ti jìn sórí ara ẹ̀. Ẹni tó gbẹ́ kòtò yìí ó ti kó se fúnra ẹ̀. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fún yín. Èmi àjàfẹ́rẹ́ sọkùnrin gbẹngbẹ̀lẹ́kù orí omi ìtàkùn ti fọ́ni lágbèlè méjì. Ibi ti bá ẹni tó ṣe. Àmọ́ kẹ́ ẹ bá lè mọ̀, kẹ́ ẹ lè rárí dájú láti sìn lọ, ẹ má jẹ́ kí àlejò kankan wọ àyìn, kẹ́nìkan ó sì má jáde. Ẹ kí ló tún fà á?
Ẹ dákun, ẹ má bínú. Nígbà tí ẹni wọn mọ wọlé kó sì máa jáde, wọ́n lájọ àwọn 300 300 lọ́sẹ̀ mẹ́ta mẹ́ta tí mo dá.
Ẹ tán bá rán lọ́jà.
Ọ̀la náà èmi lọ́kàn mi, èmi lọ́kàn mi.
táwọn ọ̀gá bá rán lọ́jà.
Nígbà tẹ̀sí wa ní ká má jáde ní ìsìn tí ń ṣe mí gan.
Ẹ bàbá balẹ̀, ẹ àbọ̀rúbọ̀ yìí.
Àbọ̀ ìwọ ṣiṣẹ́ mi.
Kò sí rí.
Ní bọ̀ sí nǹkan.
Ẹ nǹkan tí èmi kàn fẹ́ sọ ni pé sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ẹ wò mí, èmi gangan ní security late, ẹ má wo aṣọ tí mo wọ̀.
Wọ́n wá bẹ̀rẹ̀ ni.
Ìwọ ni kò máa sọ ẹ ọgùn ti sẹ́.
Wọ́n bí ẹ ti mi jọ pọ̀ pọ̀ níjàre. Sẹ́ẹ̀rí tí mò ń sọ ni pé kí ṣe pé mo ní bóyá kí a má jáde, wọ́n lè jáde, wọ́n lè lọ ibi tó bá wù wọ́n. Àmọ́ bóyá ẹnìkan tó ti bá yín ṣiṣẹ́ tẹ́lẹ̀ ọ̀sẹ̀ wàá fẹ́ padà wá, kòkòrò tí ń jẹ̀fọ́ díẹ̀ fọ́ lọ́wọ́ o, òfófó ọ̀yẹ̀rẹ̀ yẹra wò.
Tí ẹ̀ ń try láti sọ fún wa di pé èèyàn kan ti gbénu léèrè tó ti lọ, Ó fẹ́ padà wá.
tó ti lọ, ó wá fẹ́ padà wá.
Ìwọ náà ni. Sọ ìwọ ló tún ṣe yìí, daddy, it's not me o.
Ṣe gbọ́ ṣe yìí fà, ṣe gbọ́ ṣe yìí fà, Olúwa ló ṣe yìí o. Ẹ jọ tó dá èmi mo tún ṣe níbo.
Daddy, kò ṣe mi, ìwọ ni. Wọ́n yẹ tó súnmọ́ ìlú lé tó súnmọ́ daddy, sọ ọ̀bọ̀ súnmọ́ daddy.
Níbo mo ti súnmọ́?
Látàjù ẹ̀yin ni. Ọ̀rọ̀ yìí jọ pé Látàjù ló ṣe nǹkan tó wà nílẹ̀.
Exactly.
Nǹkan tí mo tún wá ń padà Ẹnìkan péré ló wà lára àwọn tó súnmọ́ mi tí ó sì gbélé ni.
Oh my gosh.
Ta ni?
Ta ni ta ló súnmọ́ yín tí kò sí?
Bọ̀dá Bọ̀dá Gbẹ̀ngẹ́, ó kí n tó ní o.
Gbẹ̀ngẹ́.
Kìlì jẹ́ gbẹ̀ngẹ́ tí ó jẹ́ rí.
Wọ́n gbé ẹjẹ́ ṣe rere láyé wa.
Ní ayé ẹ má sọ pé kí n calm down wọn. Ní ayé ẹ. Ṣé mo jẹ́jẹ́ ni wàhálà jókòó ń sìn báyìí? Tọ́lọ́ tọ́lọ́ wàhálà. Torí ìgbà yẹn lè máa rẹ́ni tó kọra, lè máa rẹ́ni tí kinní kan ṣe kinní kan. Mò ń gbọ́ ẹ. Jọ̀wọ́ lọ́wọ́ padà. Padà bọ̀ máa dọ́wọ́ lọ́wọ́ padà fún mi nírọ̀lẹ́ mi. Mama expect. Jẹ́ kí n pẹ́ padà, jẹ́ kí n pẹ́ fún mi few minutes. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ kí mi padà, ẹ fẹ́ kí mi kú ni, ẹ fẹ́ jọ̀yà kí mi kú ni. Kí ló dé? Ah!
Ẹ̀dẹ̀ ń kí mi, ẹ̀dẹ̀ ń kí mi, ẹ̀dẹ̀ ń kí mi, ẹ̀dẹ̀ ń kí mi, kí ló dé? Kí ni mo ṣe? Àgbo ni mo ti rí gbogbo yín lé nínú torí Ọlọ́run.
Ọ̀gá mi mo lè fẹ́ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ti pe nọ́mbà wọn, nọ́mbà wọn ò lọ. Kí ni tí ń fẹ́ bá wọn sọ? Kí kú bẹ́yìn náà sọ. Ìyá mi ló wà nílé ewé léwé ọmọ, ó ń rọbí, wọ́n wá ní ká máa gbé lọ sí ilé ìwòsàn. Ìwà lówó ilé ìwòsàn mo fẹ́ san fún wọn, mo fi ní kí n wá bá yín pé ibi tí a kú sí la kú ti ń jẹ yín lóko yìí.
Oníjẹkújẹ nìyẹn. Ibi tá a fẹ́ ti jẹ́jà sí ti ń jẹ oníjẹkújẹ òun nìyẹn. Ṣáà sanwó oṣù fún yín ni? Ṣé ẹ̀ gbowó oṣù ni?
À ń gbà.
Ẹ̀ ń gbà á. Ẹ tẹ̀ dúró náà, ìyàwó yín lóyún, oṣù mélòó ló fi lóyún?
Oṣù 3.
Ó ti yé mi. Ṣé mo pé normal oyún sí gbogbo èèyàn ní oṣù 9 ni, bọ́ sí yín oṣù 3 ni. Òun lẹ ṣe ń béèrè owó lọ́wọ́ mi, tẹ́ ń tẹ́wọ́, ẹ̀ ń tẹ́wọ́ sí mi wájú, ẹ̀ ń béèrè owó lọ́wọ́ mi oṣù 3.
Nǹkan tí mò ń sọ ni wípé oṣù 3 ti lé sí àsìgbà tó yẹ kó bímọ.
Oṣù 3 tún lé. Odidi ọdún kan níyàwó ti yín fi lóyún. Ẹ̀ẹ́dẹ̀ ní àjẹṣẹ́kù kankan síbì kankan tẹ́ lè fi san ilé lọ́wọ́ eléwé ọmọ àbí wo ni bó ṣe sọ pé ẹgbẹ́ wọn lọ. Ọdún kan. Ọdún kan. Ẹ gbà mí nítorí Ọlọ́run. Ẹ ṣe rí báyìí ná. Gbogbo yín ṣe rí báyìí. Odidi ọdún kan, ẹjọ ọ̀gá yín tí ẹ dúró dè yẹn, tí ó bá tẹ bá ti pè bóyá tó bá ti fún yín lówó, ṣùgbọ́n èmi tí mo ṣe rò bí mo ṣe rò ni mo rò yìí. Bí mo ṣe rò òní mo rò yìí. Kọ́bọ̀ ṣíṣì mi ní. Tójò tẹ bá gbọ́ kọ́ báyìí, òjò ló rọ̀.
Màdàmú, ẹ rí nǹkan kan fún mi báyìí.
Ká ní kì í ṣe pé rude. Ẹ rí nǹkan kan fún mi báyìí. Àwọn ẹgbẹ́ yín máa dọ̀bálẹ̀. Wọ́n máa dọ̀bálẹ̀ báyìí ni tó máa gbé olówó mi o, jọ̀ọ́ o bọ̀ ẹ̀yin ẹ táwọn máa sinmi níwájú, ẹ rí nǹkan kan fún mi báyìí. Ibi tá a bá ṣe sí la ti ń jẹ oníjẹkújẹ alájẹbánu.
Ìgbà tí mo ṣiṣẹ́ ní bakery, ìyẹn lọ́gbọ́n ní búrẹ́dì kókó wá.
Kúrò wájú mi. Kúrò jẹ́. Inú bẹ́ẹ̀ ṣe bèrè gan-an, ṣé bí ọmọlúwàbí ṣe ń bèrè nǹkan nìyẹn, àwọn ẹgbẹ́ yín máa dọ̀bálẹ̀ ni. Wọ́n dúró sórí mi lórí, wọ́n ṣe ìyàwó mi lóyún oṣù 3, oṣù 3. Ẹlú ẹ mi ìmọ̀ bí tí gate man kan wà báyìí. Mr. Gbẹ̀ngà. Ṣàkóso pẹ̀lú ìbọ̀. Mr. Gbẹ̀ngà.
Madam, mo sáré lọ tọ̀ ní.
Ní kí ni tẹ̀lé? Mo sáré lọ tọ̀ kí ni tiẹ̀? Kí ló ṣẹlẹ̀? Tó lè máa bá gẹ̀ẹ́sì látàrọ tó lè dá wọn lóhùn, ó lọ sáré lọ. Bó ṣe ń wò mí, òun wò mí bẹ́ẹ̀ tó fẹ́ pa mí àbí? Ṣé ìwọ ló gbéṣẹ́ fún mi àbí mi ni mo gbéṣẹ́ fún ẹ? Lọ sí yàgò fún mi jọ́. Wọ́n ní bó ṣe ń wò mí. Ẹ ló wà lọ sí gẹ̀ẹ́sì fún mi. Can you imagine? Ó sáré lọ tọ̀. What nonsense. Má bínú jàre.
Ṣé fún àwọn òwe lọ́wọ́ báyìí?
Kò tiẹ̀ yé mi. Imagine. Wọ́n lè fẹ́ mú gẹ̀ẹ́sì lẹ̀ kí máa pè látàrọ kó ló lọ tọ̀.
Mo ti wọlé ní géètì ẹ̀ for the past 30 minutes tí mo ti ń gbá géètì yẹn.
Can you imagine 30 minutes?
Ìpínlẹ̀ tí géètì máa wọlé, irú géètì máa wọlé lé.
Kò yé mi orí ni. Sọ̀rí bó ṣe ń wò mí. Sọ̀rí bó ṣe ń wò mí. Ó wò mí bẹ́ẹ̀ ni pé òun ló gbéṣẹ́ fún mi. Pé kì í ṣe mi ni mo gbéṣẹ́ fún. Can you imagine?
Ọwọ́ eré.
Ó lọ tọ̀. Mi understand.
Ìpínlẹ̀ tí géètì máa wọ eré. Ó dàbí pẹ́ẹ́gì sọ̀fíọ̀.
Torí mi understand rárá. Look at him. Orí bó ṣe ń wò mí ni.
Abọ́lájí ayamọ́tàn mi ò, bó ṣe ń lọ bímọ òun kò bóyún kú ni, kò kú toyúntoyún ni, èmi ló gbá létí, èmi sọ sí ṣàkàṣàkà. Bọ́lájí ayamọ́tàn mi ò, bó ṣe ń lọ kò bóyún kú ni, kò bóyún kú ni, kò bóyún kú ni, bó ṣe ń lọ àlọ́ rámirámi làárí ẹnìkan rábọ̀ rẹ̀, bó ṣe lọ ò ní padà wá lé mọ́, ò ní padà wá lé mọ́, kò bóyún kú ni, kò kú toyún toyún, kò kú tọmọkọ́mọ náà rẹ kó kú, kí wọ́n gán kú papọ̀, kẹ́ kú jọ kú papọ̀, àtiwọ́ àtoyún inú rẹ kẹjọ kú papọ̀ kẹsùn.
Máa fọmọ mi Iwájú ni.
Congratulations.
Ìyàwó mi ti bímọ.
Bẹ́ẹ̀ni, ìyàwó mi ti bímọ.
Ìyàwó mi bíbejì. Ah, Olúwa ẹ ṣeun, ah, ẹ ṣeun, ẹ kú ìtọ́jú wa. Ìyàwó mi wá dà?
I'm sorry, sir.
What? Sorry for what?
Sorry. I'm very sorry, sir.
Olùṣọ́, mo ti ṣẹ̀.
Ha! Mr. Gbenga, ìwà tẹ́wò yóò dáa. Ṣé torí nǹkan kékeré tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì lẹ ṣe wá wúwà tẹ̀wé? Pẹ̀lú tẹ́yìn náà ṣe máa ń fi ẹnu ara yín sọ báwọn abí ṣe ń tọ́jú yín, ọjọ́ 1,000, ọjọ́ 10,000. Ah, ẹ wo, kí n máa fi ẹ̀kọ́ tọ̀nà fún yín, ẹ lè rí ọ̀hún wọ̀.
Ah! Olùṣọ́, ẹ jẹ́ n rọrùn wọ̀, kí ni bàbá rọrùn wọ̀ náà ló jẹ́ kí n wá.
Ẹ wo, ìdájọ́ òsì lọ́wọ́ tèmi. Lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba tó jọ ṣẹ̀dá èmi àti yín, òun nìkan ló ní ìdájọ́. Àmọ́ o, tí ẹ bá wá fẹ́ rí ìdáríjì gbà, ṣé rí iṣẹ́ burúkú tẹ́ ṣe yẹn, iṣẹ́ burúkú tẹ́ ṣe yẹn, ẹ wá ló bàjẹ́, ló bá tán.
Tí n bá bàjẹ́ yóò dà lé mi lórí.
Ẹ̀yin má worry, tí ẹ̀yin bá ti bà iṣẹ́ yẹn jẹ́, iṣẹ́ burúkú tẹ́ ṣe yẹn, tẹ́ bá ti bàjẹ́, ẹ̀yin wá. Ó ní àwọn ètò àdúrà kan tá a máa ṣe fún yín. Kò yé, ẹ díjú ká gbàdúrà. Jehovah, Jésù Kristi.
Mi mọ̀ dá bẹ́ẹ̀ mọ̀ mọ́, àdúgbò mọ̀ ti yàtọ̀ lójú mi. Ah, ah. Mo rántí, mo rántí, igi ìbẹ́pẹ sí wà bẹ́ẹ̀ látọdún yìí. Ìdí igi ìbẹ́pẹ ni mo ṣe sí, mo rántí, mo rántí, mo rántí. Yé, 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 ojú mi o, ojú mi, ojú mi, yé, yé, ojú mi o, ah, yé, ojú mi, ojú mi o, yé, yé, ojú mi, ojú mi, ah, yé, ojú mi o, ojú mi, yé, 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 yé.
Ṣebí ẹ̀ẹ̀kan péré lẹ pé, why lẹ ṣe wá tún fi ń bẹ̀ mí fún another one again?
Bínú ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kan náà. Àsìkò ní fòjò láti gbọ́ kẹ́jẹ́dẹ́ tán lè kan náà.
O ò dẹ̀ torí love yẹn náà, just risk it all.
Fún ọkùnrin tí mi ò mọ̀ bóyá ó máa fẹ́ mi sílé.
Ẹ tiẹ̀ ti bá débi pé kẹ́ ẹ sọ pé lọlé lọ dáná, kẹ́ tó dáná ọjọ́ méjì mẹ́ta, oṣù bá parí lẹ bá lóyún. Tó o bá fi lè ní oyún kan, mo máa kọ ẹ lọ́mọ.
Hey! Ṣé kìí ṣe pé oyin ti lóyún?
I no forget BKB, brother dey kill brother.
May your soul never rest in peace.
Mọ́tò tún lélẹ́yìí. Aláyé wa wọ̀ kú ẹlẹ́lẹ́ jáde. No be this. No be the tell na.
Wọ́n ní kíni? Èmi tó ẹ̀jẹ̀ ń kó lé, mo ìjọba sọ́dọ̀ kúrò mo jọ́ mọ́tò.
Mi mọ̀ bóyá òkú ni, mi mọ̀ bóyá láyé ni, ẹ̀dẹ̀ ní kí n padà síbẹ̀.
Ṣe mí lóore.
Ẹ ṣe mí lóore kankan, ìkàlẹ̀ ṣe fún mi.
Má yẹn torí mo ti send màálù, a lè má wà, mi ìfẹ́ gbọ́ yẹn o.
Dá mi lóhùn kó jẹ́ mi ní òun tèmi. Káàbọ̀. Kúrin. Sáré. Ọ̀yá dúró bẹ́ẹ̀.
Ṣó ti ṣí wá sí géètì báyìí? No, mo ti rí kèmí ti sí géètì.
Àbá ẹ̀ dàbí à ń tẹ̀lé kálukú ẹ̀.
Sinimá titun Fòkú Wà Láàyè. Bíkì bàtà ìdí ayẹyẹ bẹ́ẹ̀yàn bá kú àpò ẹ̀ sàṣà nílẹ̀.
Èyí tẹ́mi ń wò yìí.
Fòkú wà láàyè. Wọ́n fara ayé wà ọ̀rọ̀ kiri.
Mo rí nípò Mo tún rí nípò alààyè.
Òyìn sílọ láfara. Wọ́n fi yangan ṣàyàngàn kò lè dá yangan lára.
Igbó nílé Adẹ́tẹ̀.
Dààmú dààmú dààmú. Wọ́n rìnrìn àjò lórí omi lọ́gànjọ́. Abọ́kú sọ̀rọ̀ mú délu àwọn òkú.
Bàbá mi lè.
Ó bára rẹ̀ ń bẹ̀. Ó tún mú dáwùjọ àwọn alààyè.
Ìjà máa bá mi rè. Èmi rè.
Ó tún bára rẹ̀ ń bẹ̀.
Mo lè dì mọ́.
Ẹ wo sinimá titun Fòkú Wà Láàyè.
Gbogbo tó bá ṣẹlẹ̀, mo fẹ́ mọ̀.
Well done. Èmi rè. Àwọn ẹni lọ́wọ́ ẹni pé mo wà hard working, ẹnu iṣẹ́ lẹ tún bá mi, very hard working man.
Ṣé wọ́n wà rán yẹn lọ lékè àbágbó lè ṣàlàwẹ̀ ni wọ́n rán yẹn lọ pé kán fún wa lọ́mọ tí ọba wa pa bìbó sà.
Àìsòro tó tẹ̀ tó wà lẹ́kùn tí mo gbà wọ́n lọ́mọ jẹ́ pé ọ̀gá gan náà ti rọ́ọ̀lù ẹ̀ síbẹ̀ sí báyìí pé àwọn oní 10 million wọ́n ti gbéra wọn ṣépè mí ìmọye tẹ̀yìn fi ṣe kinní báyìí.
Ó yẹ gbé wa rìnrìn àjò.
Olúwatósìn Ayẹni Legend ló produce yẹ. Content creator and coordinator ni Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀. Adébáyọ̀ Piccolo ló direct yẹ. Managed by Olúwa Nice Alubarika PM. Packaged by Ìràwọ̀ Ìmọ̀lẹ̀ Kakos. Starring Níyì Johnson, Zainab Bakare, Tósìn Ayẹni Legend, Yinka Quadri, Ọ̀túnbọ̀ Majibike Lúbúlúbú Ojú Ọlọ, Túndé Usman Okele, Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀ Gbẹ́bọ́lájì, Mọ̀nsúrù Ìjàyè Gbẹ̀mí, Lẹ́kàn Látúnjí, Afuwàpẹ́ Lámbébé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá rẹ̀ tá a pè àkọlé ẹ̀ ní Fòkú Wá Láàyè. Subtitled ti jáde wà lórí YouTube báyìí.
Ohun tá a rí rí ò ní ṣẹlẹ̀ nílé ayé tá à ń bẹ. Jọ́ mélòó lọ́jọ́ bí rẹ̀?
Ojúlọ́nà sinimá ńlá kan tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ẹrù wèrè làkọlé ẹ̀. Another fantastic movie produced by Olúwatósìn Ayẹni Legend. Òkú Wá Láàyè làkọlé eléyìí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin
Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwọn tó wò ní ẹgbàá
Mo lè ń jábọ́ bá kiri, èèyàn burúkú ni wọ́n.
Mo délu àwọn òkú, mo bá ń bẹ̀.
Èmi kọ́ lè bá láwọn òkú, èmi kọ́ mọ wọn lára, èmi kọ́ lọ kú, èmi ó ṣòkú, èmi kọ́ lọ rí bẹ̀ẹ́ sábà.
O ti lágídí ju ọ̀rẹ́.
Lágídí ló sọ, ṣé ìgbà tó náà rí bí kò fi mú òkú, ṣé kí dákẹ́ ni, mo lẹ́mi kọ́ lọ kú, ṣé mi ìdára mi mọ ni.
Mo tún délu alàyè, mo tún bá ń bẹ̀.
Èmi nìyẹn, èmi lọ́ba lálàyé. Jẹ́ni tàbí bí òkú yẹn wèrè ẹjọ́ mi bí wèrè, wèrè rọjò ọ̀hún kò ní jẹ́ tù.
Ní sùúrù tí bàbá sọ̀rọ̀.
Abiyamọ ee. Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni. Ọlọ́mọ láṣọ tọ́wọ́n nígbà tó tán. Kó má bàa fi kábàámọ̀ bọ́nú tó bá dọjọ́ alẹ́. Sọ́mọ rẹ̀ kó lè fún ọ nísinmi. Ọmọ tá ò tán máa ń pani lẹ́kún o. Máa fọmọ mi dá mi lóró Ọlọ́run. Fún mi tán, má jẹ́ jẹ̀bi lórí ọmọ. Abiyamọ tí ó bá bìkítà lórí ọmọ, ẹkún ọjọ́ iwájú ni. Ọlọ́mọ láṣọ tọ́wọ́n nígbà tó tán. Kó má bàa fi kábàámọ̀.